Ẹsẹ̀ Bíbélì kan la kà ń jò ní.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀, èmi ò tí àwa tètè mọ̀ pé ọ̀rọ̀ Bíbélì ni.
Ẹ ti máa ń kà á tipẹ́.
Àti mọ̀ nǹkan látà ṣe ẹgbẹ́ sọ.
Lórí ròdù, ìròdù nìkan wá sí mi létí.
Mo rí pé ẹ ti sọ tán, ẹ wá rántí pé Ètò kan mọ̀ tún ni.
Ìròdùnú. Ìròdùnú.
Ìgbà kankan náà làwọn rántí ọ̀rọ̀ yẹn sí. Mo rántí pé lórí ìròdùnú gbà yẹn lórí Top FM.
Nǹkan méjì lè máa ṣe lórí ìròdùnú.
Ọ̀ya, ẹ rán mi létí aláwòkọ́.
Sáàmù tẹ́ka àti Tọ́pẹ́ Àlàbí.
Lẹ́nìyẹn kókó kò tá ojú rí.
Bí Muslim ni wọ́n tó
Ẹ mọ̀dà ló ẹ alẹ́ nìkan sọ fún mi jọ kan pé Alhaji Quadri o, ṣe bí Muslim ni wọ́n ṣe máa ń play orin Christian. Mo ní, "Ah, ẹ̀yin èèyàn ṣe ya karambà ní èèyàn báyìí, ṣé orin kan ń bẹ tẹ́ pé la gbọ́dọ̀ lò ní?" Ọ̀rọ̀ àwọn èèyàn gbà mí, ọ̀rọ̀ wọn máa ń gbà sùúrù.
Ọ̀rọ̀ sáàmù tẹ́ ń bá bọ̀.
Ẹgbẹ́ orí yókè ẹ̀yìn ọ̀nà ni kájùmọ̀ gbé sókè ẹ̀yìn ilẹ̀kùn ayérayé, torí pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ lọ́tẹ̀ yìí yóò ta.
Alhaji, ẹ wá kà dáadáa bẹ́ẹ̀ ṣe máa ń sọ.
Bí mo ṣe máa ń sọ. Ẹ gbórí yín sókè ẹ̀yìn ọ̀nà, kájùmọ̀ gbé sókè ẹ̀yìn ilẹ̀kùn ayérayé, kẹ́ ẹ jẹ́ kó bá ògo wọlé wá lọ́wọ́ kan.
Lọ́wọ́ kan.
Bá a ṣe máa ń kà nìyẹn. Torí pé àfẹ́kẹ́sù ò bẹ́ẹ̀lẹ̀ ní stúdíò yìí, ọ̀rọ̀ tá a fẹ́ sọ ó le díẹ̀, yóò sì máa ta káàkiri ni. Ìdí nìyẹn tí a fi kọ́kọ́ ka sáàmù yẹn síwájú. Adẹ̀ní pé ọ̀tọ́ láìkí sáàmù náà. Àdìmọ́mi àlẹ́mi ò gbèsè Bíbélì ni, ọ̀rọ̀ lásán lèmi tiẹ̀ pé.
Ọ̀rọ̀ ẹsẹ̀ Bíbélì ni.
Àfìgbà tí mọ́mi wá yẹn pè wá lọ́jọ́ yẹn tí Mrs Abraham ìlọ ni mọ́mi bá ní ẹsẹ̀ Bíbélì ni mo ẹ́n ni mo kà wọ́n ní ẹ́, ah, èmi rò pọ̀ ọ̀rọ̀ lásán.
Nínú ká dáadáa wọ́n tún ní.
Kódà wọ́n sọ pé Bíbélì orí kìíní kan wọn, kódà wọ́n tó kó ti ẹsẹ̀ Bíbélì tó jẹ́, mo ní ah, àwa náà wà ti di kìíní nìyẹn ni màmá bá ní wọ́n là gẹ̀tẹ̀. Ok, ẹ jẹ́ kí a tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ta kókó díẹ̀, ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, ẹ̀yin èèyàn tí ẹ bá tí ì follow Facebook page wa,
Official Facebook page wa,
tó jẹ́ ti iléeṣẹ́ QH Radio, ẹ tètè lọ follow ẹ̀. Ṣé rí i pé táwọn èèyàn bá rí pé wọ́n gbọ́ wa lórí rédíò ayé bọ̀bọ̀, àwọn tó follow Facebook page, àwọn tètè get tó ṣẹlẹ̀, torí pé update máa wà ń bẹ̀.
Wọ́n rí ijó tí ẹ̀ ń jó.
Ìgbìmọ̀ ní ti jó ìgbòlẹ̀ àbáyọ sí mi yẹn, àjádùfẹ́ ẹ mọ bóyá wẹ́dà ni.
Wọ́n ti rí i pé update pé South Africa Wọ́n ti rí i pé
Ọ̀rọ̀ jókòó ẹ̀ tó àfẹ́ ẹ ṣàfẹ́ dà kan lẹ̀. Ẹ̀yin èèyàn, àǹfààní tó wà nínú kẹ́ follow Facebook page wa ni pé tẹ́ ẹ̀ bá gbọ́ wa lórí rédíò, Facebook page yẹn ló máa jẹ́ kẹ́ ẹ mọ̀ ìrìn àjò wa.
ẹ ti mọ̀rìn àjò wa.
Ẹ ti kẹ́ta ayé bọ̀bọ̀. Facebook page yẹn òun ló máa jẹ́ kẹ́ ẹ mọ ìrìn àjò wa pé òkè tá a fi gbọ́ wọn rédíò àṣebáyìí ni. La fi sọ fún yín pé ẹ lọ sórí Facebook, QH Radio òun lorúkọ wa lórí Facebook.
Capital letter.
Ṣùgbọ́n QH Radio yẹn, capital letter la fi kọ́. A sì kọ́ nǹkan kan míì sí lẹ́yìn. QH Radio nìkan òun náà la kọ síbẹ̀, capital letter òun la dẹ̀ fi kọ́. Tẹ́ bá ti rí, ẹ ti rí logo wa, colour tí wọ́n fi design ẹ̀ green and red. Colour tí wọ́n fi design ẹ̀ green and red òun náà fi design ẹ̀.
green
Ẹ wá ti rí fọ́tò mi, ẹ rí fọ́tò mi ń bẹ̀ lẹ́yìn logo yẹn náà. Ẹ follow page yẹn, kẹ́ ẹ dẹ̀ like. Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀.
So ayé gbẹ̀gbẹ̀ kí àwọn ará ilé kan lè máa pàtì.
A kí gbogbo ilé pátápátá o, a kí ẹ̀yin bàbá wa, a kí ẹ̀yin màmá wa, a kí gbogbo ọ̀tọ̀kùnlùlù pátápátá, àwa kí gbogbo olóyè pátápátá o, a kí ẹ̀yin grandfather, ẹ̀yin grandmother wa, ẹ̀yin great grandmother pátápátá o, àwa kí gbogbo etí tó ń gbọ́ wa, a kí gbogbo silent listener náà pátápátá o, àwa kí gbogbo ibi tí afẹ́fẹ́ tó bá tẹ̀ka dé pé a kú àsìkò yìí. A tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs, apá kejì ẹnu iṣẹ́ wa ti ọjọ́ tòní. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọlágbàjú tó gbẹ́mọ̀ sí ayé bọ̀bọ̀, amòye bọ̀bọ̀, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àti gbogbo bọ̀bọ̀ tó akínyìn ẹ̀yìn yẹn wa.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó òun la fẹ́ bára wa sọ o. Àwọn nǹkan tí a ti ń gbọ́, a fẹ́ kí a jọ sọ.
Ká má gbàgbé aṣọ fáwọn èèyàn wa pé tá bá ń pè wọlé o, tá bá ti ń dárúkọ Ìyábọ̀ Òjó, Ká má ṣe pé.
Ẹ ṣeun. Kàn má ṣe pé. Tẹ́ ẹ bá fẹ́ ṣépè, ẹ má dárúkọ.
Ẹ má dárúkọ.
Ṣùgbọ́n tẹ́ bá fi lè sọ pé Ìyábọ̀ Òjó, ó mì pé àlàyé ọ̀rọ̀ lásán lẹ́ẹ̀kan máa ṣe, ẹ má jẹ́ kó sí èpè.
Bẹ́ẹ̀ni.
Kò sí tó burú nínú ká treat topic kan, ṣùgbọ́n tó burú ni pé Ká mọ̀ dárúkọ onítọ̀hún, ká mọ̀ ṣépè fún. Ẹ jọ, inú mi ti ẹ̀dùn báyìí bọ̀bọ̀ rán mi létí kínní yẹn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àǹtí àdùfẹ́ dà? Ẹ ṣe ayé bọ̀bọ̀ ti dìde fún yín.
Ń bẹ ní àyín, wọ́n dìde lẹ́rọ̀ ni.
Kọ́ máa rí pé fífi làgbé ẹ̀ dìde.
Ẹ mọ̀ pé bí a ṣe kúrò lórí ètò lẹ́ẹ̀kan, mo ní màá lọ bá wọn gúnyán.
Ah, lóòótọ́.
Torí ẹ̀yìn yán yẹn àtẹ̀fọ́, wọ́n ti wò pé ẹ mọ̀ pé ẹ̀fọ́ yẹn ṣì wà lórí iná, wọ́n dẹ̀ ń bá mi ya ẹja lọ́wọ́.
Mi tí ì jẹ́ kọ́ ni pé owó kan fẹ́ wọlé, wọn àdó padà.
Wọ́n ń bá mi ya ẹja lọ́wọ́.
Mi tí ì jẹ́.
Wọ́n sì ti mọ̀ pé táwọn bá dìde lẹ́rọ̀, máa fẹ́ gúngún sí fún wọn.
Ṣé lóòótọ́ ni pé wọ́n bá yín dáná ẹ̀ lọ́wọ́?
Ẹ wọ́n ń da wọ́n yín táwọn àti ìdàtọ́ kò tí ì dóúnjẹ.
Ọ̀nà fún.
Wọ́n má lọ jẹ́ pé màá lọ fẹ́gun sínú ẹ̀.
Ah, sọ̀rọ̀ náà fún ọ.
Torí ọ̀nà ṣe dìde lẹ́rọ̀.
Ọ̀nà fún ọ̀dẹ́gbẹ́ gbogbo ẹja. Ẹja àtún ní lọ Ìbàdàn báyìí, ká dedicate fún ìyá ọlọ́jọ́ bí.
Ó ti yá.
Tó bá dọ̀la, ẹ máa lọ́dọ̀ àwọn ayé bọ̀bọ̀.
Wọ́n lọ wọ́n lọ Ìbàdàn lọ́la.
Débẹ̀
Wọ́n lọ Ìbàdàn láàárọ̀, wọ́n
Wọ́n sì tún lọ Ìlaró lọ́sàn-án. Mọ́mì kan ti ọ́dà fún Ìlaró.
Ǹjẹ́ o?
Lónìí lórí program.
Ẹ Ìlaró.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní mo kí àwọn lánàá.
Ìlú wo Lẹ́kì lánàá?
Ìlaró.
Lẹ́kì lánàá.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ wa ni bẹ́ẹ̀ ni tiwọn.
Ah, wọ́n ní ó sì jìbọ̀ ọ́ ní àwọn fẹ́ tún gbọ́.
Àwọn fẹ́ gbọ́ Ìlaró lọ́la.
Wọ́n tún fẹ́ gbọ́ Ìlaró lọ́la. Ok, ó ti dà.
Wọ́n ti wọ́n ṣe ń gbẹ́, wọ́n ti láwọn ò pè é.
Ok, wọ́n sàn fẹ́ gbọ́ Ìlaró lọ́la.
Bẹ́ẹ̀ ni.
Ó ti dà, Ọlọ́run wá sí o.
Ìbàdàn nìkan sùn báyìí.
Ẹ torí pé wọ́n tún máa tún dé Ìbàdàn lọ́la, ẹ sùn Ìbàdàn lé nígbà yẹn.
Kò sí wàhálà.
Ọ̀pá ọ̀pá.
Ẹ máa sọ pé Ìbàdàn tó fún wọn fún olè gba ìyàwó.
Ẹ wá, ẹ wò, inú mi dùn pé Inú mi dùn.
Yóò dá fún yín o. Ayé bọ̀bọ̀, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, inú mi dùn gidi.
Ẹ jẹ́ Ẹ jẹ́ àgbọ̀tán fẹ́.
Ṣé ẹ rí àwọn Ìbàdàn? Mo pọ́n wọn lé, mo bá wọn pákéjì oríkì wọn.
Mr. Ibu.
Ṣé báwọn èèyàn ṣe ń pè yín lólè yẹn ló dáa? Tó ní olè ní gbogbo nǹkan ní nǹkan lẹ máa ń jí, tá bá tún jí tá ẹ tún sọ pé ó ṣe gbé bẹ̀ wọ́n.
Ẹ ṣáà ti sọ pé ẹ ṣe gbé bẹ́ẹ̀ ni.
Wọ́n ní bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Àṣà wa ti sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ó ṣe gbé bẹ́ẹ̀ wọ́n. Mo wá tún ẹ̀pù yín, mo wá bá yín change ẹ̀ pé olè yóò kí ń jalè o, obìnrin lẹ máa ń gbé.
Ó lè ní wá. La máa ń jí gbé.
Ọ̀dẹ̀ tí mo pẹ́ ní bá gbóbìnrin yóò sanwó fẹ́ ni ẹ bówó lẹ fi ń fóbìnrin, mo tún pọ́n yín lé
Kí wàá ní kí lè yá fẹ́ ká ṣe báyìí ní ìsìn?
Kí wàá ní
Kí lè ọyẹ ẹ̀sán tẹ fẹ́.
Ẹ sanwó ni pé mo pọ́n yín lé, mo tún fún yín ní pákéjì.
Ẹ pè yẹn lórí ẹ̀ ní ọ̀sán wo fún láti àwọn asanwó kó lè ní gbé olè lè yàn.
Ó dáa o.
Àtò lè tọgbẹ́ran àti tó gbé yàwó.
Ó lè ní yín tí bá tún bẹ̀rẹ̀ lọ́wọ́ yín pẹ́ ṣe jí ẹ̀ wá ní o ṣe gbé bẹ́ẹ̀.
Ọ̀dà àní ẹ̀ ṣe gbé bẹ̀ ẹ̀ àní sọ bẹ́ẹ̀ mọ̀ ẹ̀yin náà má gbé nǹkan yín tó sì ẹgbẹ́ ìgbà fẹ́ gbé. Ọyẹ ẹjá lọ, ẹjá lọ Ìbàdàn.
Ẹkún lọ́sàn-án là ń kárọ̀ lé o. Ẹ̀rọ wá ń là ń kẹ́rò ọ̀nà gbogbo lé ó tún ti yá ẹja mọ́ ọ lọ. Ẹjẹ́ tún kọlẹ̀ kákalẹ̀ gbìrà sórí ètò yìí, ètò wa, ètò current affairs ẹlẹ́kejì tún ti gorí igbá. Ẹjẹ́ wọn máa lọ ní mẹ́lọmẹ́lọ. Gbogbo ọmọ Ìbàdàn tí bá wọ́n ń bẹ̀ nínú ilé. Torí àwọn ọlọ́jà bíi òní o, àwọn èjìrẹ́ o.
Èjìrẹ́ òye là.
Àwọn ọmọ Mrs Monique Akí pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Èjìrẹ́ òyìnlá. Torí tí yín mo ṣe ń rè Ìbàdàn tí mo tún lọ tí mò ń padà bọ̀, mo tún wá fẹ́ sùn sí Ìbàdàn.
Lẹ́yìn ìpè ló lè.
Ìbàdàn nílé bàbá yìí mò ń rè o, ẹja súré tètè ká mọ́ relé bàbá ẹ̀yìn.
Ọ̀dà. Ọ̀dà.
Ọmọ Ìbàdàn o, Ìbàdàn mẹ́sì àgàn nílé Olúyọ̀lé. Ìlú Ògúnmọ́lá alágbára jaya jaya ní ìlú Ìbíkúnlé olódògbò kẹrin lọ́jọ́ ogun. Ìlú Látọ̀sà Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n koríkìlẹ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Àgbàlá Ìbíkúnlé tẹ́ ẹ̀rí ìjókòó bàbá omi lọ. Àgbàlá Látọ̀sà ńkọ́. Ẹ̀yìn tó kòkòrò sáré nílé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ìbàdàn májà májà, Ìbàdàn májà májà bí ìtọ́jọ́jọ́ sí o. Èyí tó jà ládùúgbò gbogbo ní ogún ni. Ìbàdàn ẹ bá ní sọ̀rọ̀ mú ní lọ sójú ogun. Bẹ̀rẹ̀ kó o tó wọ̀ kó o má bà sá kíjó kíjó. Ilé Olúyọ̀lé o, ọmọ agẹ́sí lọ́sàn-án, ọmọ agọmọ èèyàn bó bá dòru. Ẹlẹ́yẹlé kọ́ o, ẹlẹ́yẹlé lomi títẹ̀rú tọmọ ń pọ̀ mu. Àṣejìrẹ́ lomi àbùmú àbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ẹ wọ́n mọ̀ bí wọ́n ṣe ń pè wọ́n. Wọ́n ní ọmọ jẹgbẹ́jẹrọ̀sù, ọmọ fi karahun fọ́rí mu. Sẹ́bọ̀hún ni wọ́n kọrí kiri ẹ̀wọ̀n bàbá tó bẹ́ yìí ọmọ. Ọmọ ajásílẹ̀ ọ̀sán nìyẹn o, ọmọ agọ́mọ èèyàn bọ́ bá dòru. Igbó sùúrù tẹ́ ẹ rí ni bàbá yín ti ń bológun. Òkèrè bàtà sani bàbá yín ti ń bá sábà rí. Wọ́n ní tó bá dijọ́ eré ẹ̀jẹ̀ rán ní ìsọlógun. Bó bá dọjọ́ ìjà ńkọ́ ẹ̀jẹ̀ rán ní pàṣàbà rí. Ọmọ ológun ò kárẹ́ Àsábàárí oníkan ọjà èmi náà oníkàrẹ̀ ọ̀rẹ́ mi. Ìbàdàn nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá ni wọ́n ń koríkìlẹ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Wọ́n máa ní Ìbàdàn ń kọ́ o, wọ́n máa pè yín lólè. Olè bàbá yìí ìsọ̀lẹ̀ tí ń kásọ aláṣọ.
Ọ̀dà.
Olè bàbá yìí ìsọ̀lẹ̀ tí ń gbowó olówó àbí tí ń kó jẹ olójẹ. Wọ́n ní arẹwà tó bá dà ẹ̀mú ká lọ sílẹ̀ Ìbàdàn nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ẹbẹ́ yìí lọ́mọ sàlẹ̀ jẹ́jẹ́ bí ẹni tí ó rò rírí. Aya bí ogún bí ọgbọ̀n ń bẹ̀rẹ̀ dẹ́ bàbá ẹ̀yìn. Arẹwà tó bá dájú mo ní ẹ̀ má wà lọ jìnnà. Ayọ̀lúbàdàn níṣe ọmọ Ìbàdàn tó bá rẹwà jù mo ní ẹ̀ má wà jìnnà. Ọmọ bíbí inú ìlú Ìbàdàn níṣe. Ìbàdàn nílẹ̀ Olúyọ̀lé ni mo ń re lónìí. Mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bẹ́ ilá ọmọ bí n bá ní máa fà á gùn.
Ẹ fẹ́ pé yẹn ló lè ẹ kú òun bẹ́ẹ̀.
Bínú bá bí mi wọn kì í jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bẹ́ẹ̀ ni kú òun bẹ́ẹ̀.
Orí Ìbàdàn màdà sani yó.
Ẹ má wulẹ̀ bínú. Ẹ má wulẹ̀ bínú.
Kò wá sí bá ti wọlé ayé. Kò sí bá ti wọlé ayé tó ní lárùn kankan lára.
Wọ́n ti fẹ́ sọ̀rọ̀ kọjá, wọ́n ti fẹ́ sọ̀rọ̀ kọjá.
Ìjàgbọ́rọ̀ tẹ́ rí ń larùn bàjẹ́.
Kíni ní kíni.
Nílé bàbá tó bí lọ́mọ ẹlẹ́jìrẹ́ o. Ẹ ti ṣọdún ẹ iná, ẹ ó ṣe tẹ̀mí sí tọmọ tọkọ táyà nínú owó, nínú ọ̀la, nínú àìtètè wá ní kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹrì lágbára Ẹlẹ́dùmarè ọba. Bó ti wù kẹ́ ẹ pẹ́lẹ́ ayé tó, ẹ̀yin ò ní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ ò ní báwọn náà jà wàràwàrà lágbára Ẹlẹ́dùmarè ọba. Àwọn òbí tó wá bí yín, wọn ò ní mọ̀ sàárè ọmọ lágbára Ẹlẹ́dùmarè ọba. Ẹ kú ọjọ́ bíi àná. Happy birthday to you.
Aṣọ
Long life and prosperity, ìgbà ọdún ọjọ́ kan ni. Wọ́n bá wá bí yín o. Ẹlẹ́jìrẹ́ àti gbogbo ọmọ Ìbàdàn tí ń bẹ nínú ilé.
Ẹ tó ń kí yóò sí lé.
Wọ́n bá bí yín pé ta ní kẹ́rì àdùn sí yín létí. Èmi gángan lèmi wọn ò nífẹ̀ẹ́ lómi ìṣe mi.
Ẹ wà ń bí.
Ń bẹ́ mi làdùfẹ́ o. Àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí. Aládùfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́npẹ́pọ́rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin, olórí ìrì ọmọ ni QS Radio International Santa lèmi kúkú ṣe.
Ó tún síyá o, ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o, ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ayé gbẹ̀ngbẹ̀.
Àdúpẹ́ o.
Ọ̀rọ̀ tí àǹtí Àdùfẹ́ sọ àti nǹkan tí wọ́n kì í yà lẹ́nu. Kíní kan kíní kan olè lólè Ìbàdàn kíní kan kíní kan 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 ṣáà ìwé ṣá ìyẹn ti lọ nìyẹn. Mrs Monique Akínpẹ̀lú àǹtí Àdùfẹ́, wọ́n bínú tán yányán pé ọjọ́ bí àwọn Táyé àti Kẹ́hìndé tọdún yìí ó gbọ́dọ̀ yàtọ̀, torí ẹ̀ náà ṣe kára kí àwọn ìlú àwọn méjì lẹ́ẹ̀mejì. Wọ́n kí wọ́n nítorí mọ́mì wọn tí wọ́n jẹ́ fans tiwa, top fans. Tàbá ń sọnù àwọn tó jẹ́ pé àwọn top fans wa, Mrs Monique Akínpẹ̀lú, àdúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o. Ẹ bá wa kí àwọn ìbejì pé wọ́n á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Tẹ̀jẹ̀ pàǹtí Àdùfẹ́ sọ pé olè làwọn Ìbàdàn bọ̀ tèmi wà gírí pẹ̀lú yẹn ṣá ọ̀nà sọ yẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ìbẹ̀rẹ̀ fẹ́ yín náà fẹ́ kí Ìbàdàn.
Ìbàdàn.
Mo ṣe bẹ́ẹ̀ fẹ́ kí wulẹ̀ kan.
Ẹ mo ti kí àwọn ìbejì, mi ò kí Ìbàdàn.
Ok, ẹ̀yin náà fẹ́ kí wọn.
Mo kàn kí n mo kàn mo ya lé ìyá ìbejì kí n kí àwọn ìbejì.
Kẹyà kí n tó akí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé sórí ètò grandma àfin, ẹ káàbọ̀ o. Akínpẹ̀ káàbọ̀, ọmọ jagun láti Libya, oyè yẹn sá ti wọlé nìyẹn.
Ó wọlé.
Ó ti dúró bẹ́ẹ̀. Akí Mr Azeez Ọlámilékan, ọmọ jagun láti Libya. Jagun ti lọ́mọ lẹ́yìn nìyẹn o. Mọ́mì wa ìyálòde QH Radio lamẹ́ríkà, agbọ̀rọ̀dùn àti mọ́jì ó bàjẹ́ gbogbo iléeṣẹ́ QH Radio yanyan, wọ́n ní kí ayébọ̀bọ̀ àti àǹtí Àdùfẹ́, ẹ̀yin lẹ́wà duty lẹ́ni àti DJ Babs ìjọ tó bá wá, wọ́n ní àwọn tawọ́ sí yín, mọ́mọ́ ní kí n fún yín lówó.
Ẹ ṣeun ma.
Wọ́n ní àǹtí Àdùfẹ́ àti DJ Babs náà, ọdún DJ Babs yóò sí around odi Thursday, but àwọn náà máa bá tí wọ́n bẹ̀. Grandma wọ́n náà fẹ́ kí ọ̀nà fún ayébọ̀bọ̀, wọ́n nítorí pé kò gba egungun ẹja, pé àwọn fẹ́ kẹ́ fi nǹkan mi rọ́pò rẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Wọ́n ní kẹ́ ẹ má fowó yẹn jẹ, wọ́n nítorí ẹ ti ní pé ọ̀fun yín máa ń fún yẹn condition ni.
Ẹ ṣeun, grandma bọ̀.
Grandma ní.
Torí pé ó ti ọ̀dọ̀ Aláàjì wa ni kálíwá direct ni.
Ok, ẹ kò rí wọn.
Grandma, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún kí ẹ Kí lẹ fẹ́ fún mi nítorí Màá sọ tí màá fi jẹ torí ọ̀nà fún yẹn mo máa.
Kí lẹ fẹ́ fún mi? Kí n tó sọ tí màá fi jẹ. Now, grandma wa ní ká kí àǹtí Àdùfẹ́ pé ah, wọ́n ní ẹ kí Ìbàdàn tán yányán. Grandma wa agbọ̀rọ̀dùn àti mọ́jì ó bàjẹ́, wọ́n làwọn kí àwọn èjì rẹ̀ Àwọn olóríire ọmọ.
Bẹ́ẹ̀ni.
Wọn láti àdùfẹ́ ṣe é o, wípé wọ́n káre. Mọ̀mọ́dé sẹ́ndì àtẹ́wọ́ sí ọwọ́ ìsàlẹ̀. Mọ́mí wa Mrs Josephine Òbídípẹ̀, ó yẹ ká fún Mrs Josephine Òbídípẹ̀ lóye o. Top fans làwọn náà. Mrs Josephine Òbídípẹ̀, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ìlú wo ni Mrs Josephine náà? Bó àdùfẹ́ kí ewu tá a gbọ́ pé kinní kan. Mọ̀mọ́, ọjọ́ wo ni 25? Ṣọ́ọ̀lá ni àbọ̀tọ̀lá? Ọ̀túnla ni. Ok, Ìlàró. Ok, bóyá àwọn náà sọ̀rọ̀ Ìlàró fún yín.
Àwọn nìyẹn.
Àwọn ni wọ́n máa jẹ́, torí wọ́n ní Ìlàró ni wọ́n ní àwọn, wọ́n náà bí àwọn ní Ìlàró. Ẹbí ẹ̀ ti bí yín náà ní kẹjá fi kì í. Wọ́n ní ṣùgbọ́n àwọn wá láti Jògá orílẹ̀ àbí nǹkan.
Ṣáwọn ni top fans?
Inú top fans làwọn náà.
Àwọn lè fẹ́ fún lóye.
Ẹ alọ́yẹ ká fún àwọn náà lóye, ṣùgbọ́n tí mo jẹ́ fẹ́ fàyọ ni pé àwọn fẹ́ ṣe birthday lọ́túnla ni o. Ẹ̀ńtẹ́ yìí dẹ̀ sọ yẹn.
Ọ̀tọ̀ tún nìyẹn.
Ẹni kò sí ọ̀túnla tiwọn.
Ọ̀tún lakọ.
Ok, birthday yẹn 25.
Ẹ ká bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò.
25, ok. Anyway, akí Mrs Josephine Obidipe pé wọ́n káàbọ̀ sórí ètò. Then Mr Ṣẹ́gun Adéwálé láti Dubai tatu ni. Àti kí Mr Adéwùmí láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wọlé sìn, ẹ ṣeun, ẹ káàbọ̀. Bákan náà, a kí Mrs Títílayọ̀ láti New Jersey lamẹ́ríkà, ẹ káàbọ̀. Then a kí Ẹnjìnìà Akínọlá Alhaji Kọ̀ọ̀dún, ẹ káàbọ̀ padà sórí ètò. Ẹlẹ́ẹ̀kejì from Ẹnjìnìà Akínọlá ẹ̀yẹ no àti council ẹ̀yẹ sẹ́ẹ̀. Ẹnjìnìà Akínọlá, ẹ jọ̀ọ́, ẹ má fi ẹyẹ yẹn sínú message yín mọ́.
Àwọn nìkan ní.
Oyè tẹ́ ní pọ̀ ńlẹ̀ ju gbogbo àwọn ẹyẹ lọ, so ẹ yọ ẹyẹ yẹn kúrò. Ọlọ́wọ́ bọ́tìnì, bàbá olóyè rẹpẹtẹ, kíní kankan kú ní owó. Ìjẹ̀gbọ́n ṣe dání kan fà. So bàbá olóyè rẹpẹtẹ, ẹ jọ̀ọ́, ẹ má fẹ́ yẹ sí irú ẹ̀ mọ́, ẹ jẹ́ ká cancel yẹn, ti cancel nìyẹn. Then ẹ káàbọ̀ sí apá kejì o, à ń gbádùn yín o. Alájà Àṣàbí Ṣadọ́là láti USA, ẹ ṣé gan ni mọ́mí wa. Ta tún níná, ta ló tó wà ń bẹ̀ o? Ok, akí mọ́mí wa Alájà Dáúdù tí wọ́n jẹ́ ìyá àdínní gbogbo QH Radio.
QH Radio.
Akí mọ̀mọ́ wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò. Kí gbogbo ilé. Mrs Kenny Òṣìkọ̀yà láti UK, ẹ ṣeun mọ́mi wa. Ẹ bí àwọn ìbá ṣe wọlé, ẹ kú ètò Alájà àti gbogbo òṣìṣẹ́ Akáyébọ̀bọ̀ àti àǹtí Àdùfẹ́ o. Ayọ̀bámi àti Olúrẹ̀mí Okunola láti Nevada ní USA làwọn náà ti kí wa. Mr Rafiu Ismaila láti China, akínpẹ̀, káàbọ̀ sórí ètò. I'm from Ilaro as well. Hey, Mr Adéwùmí, wọ́n ní Ìlaro làwọn náà ti wá. Ok, ẹ kú ètò. Akínrìn Adé Joshua láti Mọdákẹ́kẹ́, ok, láti ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà gbórí wọlé nìyẹn. Now ká wo tápá bí ká tó di pé a máa tẹ̀wájú, because ayé gbẹ̀ngbẹ̀ ibi tá à ń lọ. Grandma láti UK, ẹ káàbọ̀. Great grandma ti wọlé o, ẹ káàbọ̀ sórí ètò mà. Great grandma, ìyá wa dáadáa, ẹ ṣé gan ni mà. Mr Ramon láti Dublin, Ireland, akínpé, ẹ káàbọ̀ o. Mrs Monique Akínpẹ̀lú, wọ́n nínú àwọn dùn gan bí grandma ṣe kí àwọn láti Amẹ́ríkà, wọ́n nínú àwọn dùn gan pé wọ́n ṣe. Ẹ kú ètò Alhaji àtàyè bàbá àti Àdùfẹ́. Àmì Mrs Mariam Ajétúmọ̀bí láti California lamẹ́ríkà, akí gbogbo yín ìgbé, ẹ káàbọ̀. Ayé gbẹ̀ngbẹ̀ ibi tá à ń lọ lẹ́yìn ọ̀rọ̀ lẹ́yìn òun ni pé wọ́n ní Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n ní wọ́n announce kìnnì kan lánàá ìpè wọ́n ti arrest Ìyábọ̀ Òjó, ṣùgbọ́n gbà tó tún di lálẹ́ àná, a tún rí tí Ìyábọ̀ Òjó náà ṣe fídíò kan tó ní ẹnìkan kan ò arrest tòun o. Kókó tá a fẹ́ káwọn èèyàn wá dìmú ń bẹ̀ ni pé Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n ní àwọn rí dájú pé wọ́n ti arrest Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó dẹ̀ sọ pé Àǹtí Kẹ́mi ń ja ẹnu lásán ni o, wípé torí ẹnìkan kò tiẹ̀ arrest ti tòun. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n tó repeat ọ̀rọ̀ yẹn padà lénìí. Ìyábọ̀ Òjó náà dẹ̀ ṣe fídíò lánàá, ó ní wọn mú òun, ẹnìkan kan arrest òun. Àǹtí Kẹ́mi dẹ̀ ni wọ́n arrest ẹ̀. Àwọn èèyàn tiẹ̀ láti Kẹ́mi máa ń bínú pé Àǹtí Kẹ́mi máa ń bínú pé wọ́n sọ pé dókítà ní kéèyàn máa pè àwọn àṣé agídí náà fi ń pè é dókítà ni. Èyí ẹgbẹ́ bá ti ẹnu Tinubu nù, ẹlòmíà ní Tinubu, ẹlòmíà ní Bọ́lá Tinubu.
Bọ́lá ni.
Kọ́ ọmọ ìbínú wọn pè ń Bọ́lá.
So ibi tí mò ń lọ ni pé kí la fẹ́ ṣe lórí information tó jáde nípa Ìyábọ̀ Òjó? Sister Kẹ́mi lọ́ọ̀rì ni wọ́n ti mú, wọ́n ti arrest ẹ̀. Ìyábọ̀ Òjó ṣe fídíò pé wọ́n mú òun. Àdẹ̀mọ̀ pé tán bá mú òní lè ṣe fídíò. Ìdí nìyẹn tá a ṣe rò pé kí àwa àti gbogbo ọ̀tọ́ jẹ́ amòye kájọ fòye gbé ọ̀rọ̀ yẹn, kádẹ̀ fòye digest ẹ̀. Àyè gbẹ̀gbẹ̀ ṣáà ní yọ gọ́bù lójú fún ọ̀rọ̀ yìí báyìí, àbí gọ́bù ò dín lọ́wọ́?
Tó bá ti kábìlára máa yọ.
Ẹ yọ.
Kábìlára ẹ̀yin ní yọ.
Ok, ó ti tán.
A kí gbogbo ilé pátápátá wà lájì.
Ẹ ṣeun.
Kí tó wọn bọ̀rọ̀ mi lọ, Alájì, mọ̀mọ́ tí mọ̀mọ́ àbèjì tẹ ní pé tó fans pẹ́fẹ́ fún wọn lóye.
Mama Ìbejì, Mrs Monique, no, Mrs Monique Akínpẹ̀lú níyà àbèjì.
Àwọn níyà àbèjì.
Àwọn èèyàn ti fòye bọ́tẹ́ mo sọ̀rọ̀ Mrs Josephine Obidipe.
Ẹ tètè fún wọn lóye.
Ní Dublin. Ṣẹfẹ́ fún olóyè kan?
Ẹ tètè fún wọn lóye wọn. Tí máa fún ọ lóye ọ̀nà fún ní mo ní tí mo ròyìn tẹ́mi ò fún yẹn. So
Ẹ dẹ̀fẹ̀ kó àfẹ́ tọ̀nà fún.
ìfẹ́ kó àfẹ́ tọ̀nà fún.
Ọ̀ya.
Alájì, lálàkọ́kọ́.
Ká máa bọ́rọ̀ bọ̀.
Ibi tí màá gbé ọ̀rọ̀ mi gbà.
Ṣẹlẹ̀.
Ibi tí màá kọ́kọ́ gbé ọ̀rọ̀ mi gbà. Màá kọ́kọ́ gbé gba ọ̀nà bòmí kí n tó padà síbi tí ẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tí ẹ ti bẹ̀rẹ̀ ẹ ìbéèrè tí ẹ béèrè.
Ẹ kọ́ fẹ́ gbé gba ọ̀nà bòmí lọ́nà.
Ọ̀nà bòmí lọ. Mo fẹ́ kọ́kọ́ ṣeré lọ sọ́nà bòmí náà, Alhaji. Ní ọ̀sẹ̀ tó kọjá, ní weekend tó kọjá.
Akí Mr Adéyẹmí Babson láti Kòròdú, ẹ káàbọ̀.
Ní weekend tó kọjá yìí, nígbà tí ẹ̀yin náà ẹ fi ìlú lẹ́tẹ̀ lọ sí South Africa, a rí i pé ní weekend pé Madam Fathia Balogun, wọ́n ṣe ìnáwó òkú bàbá wọn.
Ok, wọ́n ṣe òkú, ìnáwó òkú bàbá tiwọn.
Bàbá tiwọn.
Ok.
Tí àwọn ẹgbẹ́ òṣèré pátápátá gbogbo wọn péjú, wọn péjọ síbẹ̀.
Princess bẹ́ẹ̀.
Ibẹ̀ ni mo ti fẹ́ mú ọ̀rọ̀ mi jáde kí n tó padà síbi tí bọ́ sí. Ṣé gbogbo àwọn tó jẹ́ àgbà òṣèré pátápátá tó wà níbẹ̀ àtàwọn òṣèré tó wà níbẹ̀, Aláàjì, ṣé gbogbo wọn ò rí ohun tí ó kù díẹ̀ káàtó tí Ìyábọ̀ Òjó ṣe nípa ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ni? Nítorí pé ẹ̀yin àgbà náà lè máa ń pòwe pé a kì í sùn ká kọrí sí gbogbo àlè sùn ká kọrí síbi kan náà. Ṣó wá dàbí pé àwọn Nollywood actors and actresses wà, ṣé gbogbo wọn sùn wọn wá kọrí síbi kan náà ni, àbí ìbẹ̀rù ló tó bẹ́ẹ̀ ni tí wọ́n ń bẹ̀rù Ìyábọ̀ Òjó, tó jẹ́ pé àti wá jáde sọ tòótọ́ àbí àti confront Ìyábọ̀ Òjó ló wá dìbẹ̀rù fún wọn?
A kí Alájà Bùnmi o, ìyá àwọn ìwé. Wọ́n ti kúrò níyà àwọn ẹyẹ, wọ́n di ìyá àwọn ìwé. A kí Alájà Bùnmi láti Amẹ́ríkà, ìyá àwọn ìwé àti ìyá àwọn boys. Ìyẹn ọmọ wọn àǹtí Mọ̀dínà. Ẹ̀yà sọfà àǹtí Mọ̀dínà, ìfẹ́ gbọ́ èbó lónìí o.
Máa fẹ́ gbọ́, àti gbọ́ wọn ti pẹ́.
Adẹ̀kí Ájì Aramat Taiwo pé àwọn náà káàbọ̀ sórí ètò yìí, ẹ ṣeun.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ṣé àwa rí ìkankan náà àwọn àgbààgbà òṣèré yìí láti ẹ̀ ti fíjọ́ kan jáde ká bẹnu àtẹ́lu ohun tí Ìyábọ̀ Òjó ṣe nípa ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà?
A kí àǹtí Ìyábọ̀ àbí Mrs àǹtí Ìyábọ̀ Òjó kan ní rárá, wọ́n yàtọ̀. Wọ́n ní orúkọ tàwọn ní Ìyábọ̀ láti Manchester.
Ẹ̀ àwọn ìṣe Ìyábọ̀.
Wọ́n ṣe Ìyábọ̀ Òjó. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ìyábọ̀ Òjó wá dàbí ẹni pé òun ni top celebrity tí wọ́n ń dúró dè ní party ń jọ yẹn tí gbogbo wọn ń yẹ sí.
Nígbà tó débẹ̀.
Nígbà tó débẹ̀, meanwhile, mélòó nu yín tẹ́ ẹ mọ̀ tó ṣẹlẹ̀ nípa àárín òun àti bàbá Ìjẹ̀ṣà? Bàbá Ìjẹ̀ṣà náà dẹ̀ ni ara wọn òṣèré ni.
Bàbá Ìjẹ̀ṣà ó sì wà lẹ́wọ̀n. Ó sì wà lẹ́wọ̀n.
Kò wá sí ètò lè dúró nu yín kó tiẹ̀ jáde kó sọ tòótọ́. Ṣé ìbẹ̀rù náà ló tó bẹ́ẹ̀ tí wọ́n ń bẹ̀rù Ìyábọ̀ Òjó ni? Àtàwọn àgbààgbà òṣèré o, àtàwọn tó ń jọ ọmọdé òṣèré, gbogbo wọn pátápátá. Ìyẹn bẹ́ẹ̀. Alájí, ṣe rí ọ̀rọ̀ tẹ́ mú wá yìí, wọn bá arrest Ìyábọ̀ Òjó, wọn bá wọn arrest Ìyábọ̀ Òjó, Alájì, lọ́dọ̀ tèmi o, kò kàn yé, kò kàn mí.
Ẹ tẹ́ ẹ sọ yé mi, ṣé n tẹ́ ẹ sọ ni pé wọ́n tán bá arrest àbẹ̀wò ni ọ̀ka yé mẹ́?
Wọ́n arrest ẹ o. Wọn arrest ẹ o, kò kàn mí, nítorí pé Ìyábọ̀ Òjó, Alhaji, Ìyábọ̀ Òjó gangan ni main problem justice for Mohbad.
Ah ah, ṣé ibi tẹ́ fẹ́ gbà yọ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Pé Ìyábọ̀ ni.
Ó ní main problem justice for Mohbad. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Ṣeun Kútì. Tó bá jẹ́ lómi ló sọ̀rọ̀ tí Ṣeun Kútì sọ, Ìyábọ̀ Òjó àti jáde àti pariwo. Bóyá Ìyábọ̀ Òjó lè máa jáde láti máa explain ọ̀rọ̀ fún Ṣeun Kútì pé ọ̀tọ̀ ní kéèyàn búyàn, ọ̀tọ̀ ní kéèyàn báyàn lórúkọ jẹ́. Toró mọ̀ pé Ṣeun Kútì ṣe kì í ṣe ẹran rírọ̀. Tó bá jẹ́rọ̀ tí Ṣeun Kútì sọ làwọn òṣèré tíátà ń sọ fún Ìyábọ̀ Òjó ni, á ti mọ left and right ẹ̀, ṣùgbọ́n wọn jẹ́ ó mọ ẹ̀bí ẹlẹ́bi. Ṣeun Kútì jáde, ó sọ fún Ìyábọ̀ Òjó wípé strength tó o lò ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńgbà tí Mohbad kú tó ní kán lọ wókù Mohbad, ipe Naira Marley àti Sam Larry ló pa, níbo ni strength yẹn wà lónìí tó dákẹ́ lórí ọ̀rọ̀ Mohbad?
Ọ̀rọ̀ ibi tẹ́ tó ń gbé mi lọ ẹ̀ tó yàtọ̀.
Alájẹ́ ẹ̀já wo strength tí Ìyábọ̀ Òjó gbé jáde níbẹ̀rẹ̀ tó ń pariwo dó. Àwọn kan máa sọ wípé ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ìyábọ̀ Òjó wípé ariwo tó pa ni gọ́ọ̀mẹ̀ntì fún wó òkú ẹ̀ jáde.
Àwọn aráǹfààní pé ẹ wú náà báyìí.
Àwọn aráǹfààní ẹ̀ bọ́lá ti ṣe sọ pé òkú Mohbad ṣe máa rìn nìyẹn. Mohbad gan fúnra rẹ̀ ó sì mọ̀ pé wọ́n máa wú òkú òun jáde.
Ó ti sọ àsọtẹ́lẹ̀.
Ó ti sọ àsọtẹ́lẹ̀ ní fídíò tó ṣe nínú orin tí wọ́n ṣí àtẹ̀ nínú orin.
Abẹ́ imagine, ah, fídíò náà bá ẹ lẹ́rù.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn pé tóun bá kú tán bá sí òun, máa wú òkú òun jáde, wọ́n máa ṣe autopsy.
Wọ́n á ṣe autopsy.
So kì í ṣe wípé Ìyábọ̀ Òjó, ọ̀pọ̀lọpọ̀ Ìyábọ̀ Òjó, ariwo tó paná fi wú òkú Mohbad jáde. Focus etí Ìyábọ̀ Òjó tó fẹ́ ní òǹgbà yẹn ni wípé lórí pé Naira Marley àti Sam Larry, issue tán jọ ní ló fi pariwo jáde ńgbà yẹn. Kí ló dé tí ò pariwo mọ́ ní ìsìn? Níbo ni Ìyábọ̀ Òjó wà lórí ọ̀rọ̀ justice for Mohbad?
So Kuti
ṣé bó lóun stand fún justice for Mohbad gbà? Ṣé Kútì béèrè ńgbà yẹn?
Ó béèrè pé strength tó fi pariwo níbẹ̀rẹ̀ yẹn.
strength tó fi pariwo níbẹ̀rẹ̀ yẹn pé Sam Larry àti Naira Marley ló pa, kán lọ wú òkú jáde. Kí ló dé tí ò lo strength yẹn mọ́ ní ìsìn? Kí ló ṣẹlẹ̀? Ó ní kí ló ṣẹlẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lòun fight for justice for Mohbad, ibẹ̀ lèmi náà wá fẹ́ gbà. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo Ìyábọ̀ Òjó ń fight for justice for Mohbad, níbo ló wà lónìí? Ìwọ tó ń fight for justice for, ṣé tó ń fight for justice for Mohbad ṣáàtúmọ̀ lọ́ọ̀ tó pé àwọn lọ ń ná pósí, àwọn lọ ń ṣe fídíò, àwọn lọ ń béèrè pósí fún ọmọ ọlọ́mọ tí bàbá ẹ̀ wà nù bànújẹ́.
Ìbànújẹ́ ńlá ni.
Ǹjẹ́ ṣé Ọlọ́run jàre laburu tó bá jọ́ta ọmọ tiẹ̀ ló kú, ṣé tó máa lọ ń béèrè pósí tó ń ṣe fídíò, báwo ni ó ṣe rí lọ́dọ̀ tiẹ̀ náà?
Kò ní yẹn ò ní kò ní dáa tó, kò ní dáa tó.
Gbogbo ariwo tó pàǹgbà yẹn tó lò support ìyá Mohbad ipe justice ọmọ, níbo ni strength yẹn wà lónìí? Ìwọ ni wàá jáde wàá sọ pé kámẹ́rà ò sí inú ilé, ìta kámẹ́rà wà. Kí ni Ìyábọ̀ Òjó mọ̀ nípa ikú Mohbad? Torí gbà tóun àti boyfriend ẹ̀, bóyá ọkọ ẹ̀dẹ̀ ni, nígbà tó gbé Mohbad lọ sí London fún show, gbogbo complaint Mohbad complain fún wọn pé àti padà sí Nàìjíríà ẹ̀rù ń bà wọn, ẹsẹ̀ wo ni wọ́n gbé, ipa wo ni wọ́n kó lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ààbò wo ni wọ́n dàbò Mohbad lórí ọ̀rọ̀ ọmọ yẹn gbà tí Mohbad ń complain pé ìpadàbọ̀ sí Nàìjíríà pé ẹ̀rù ń bà òun.
Kíní yẹn
Bí Ìyábọ̀ Òjó bó ṣe ló mọ àwọn ọlọ́pàá tó tó lẹ́sẹ̀ yẹn tó, kí ló dé tó lo ẹsẹ̀ tó lo power yẹn láti dáàbò bo ọmọ yẹn gbà yẹn? Kí ló mọ̀ nípa ikú Mohbad? Ṣùgbọ́n tó pamọ́ sójú àwọ̀ ẹ̀dá, kedere ló sójú Ọlọ́run.
Kedere ni. Kedere ní lójú Ọlọ́run.
Ọ̀rọ̀ tá àti Ìyábọ̀ Òjó ẹ̀, ọ̀rọ̀ tá àti Kẹ́mi Olúnlọ́yọ̀ ń sọ,
Nípa pé wọ́n mú Ìyábọ̀ Òjó.
ó lè jẹ́ òótọ́ o, ó sì lè jẹ́ irọ́.
Torí Ìyábọ̀ náà ṣe fídíò.
Ṣùgbọ́n tí wọ́n bá rí, Alájì, tí wọ́n bá rí wọn ní sọ. Tó bá dẹ̀ jẹ́ pé rọ́ ni, Ìyábọ̀ Òjó tá a mọ̀, fídíò tó ṣe jáde, ó máa bú àǹtí Kẹ́mi ni, ó máa bú wọn ni. Ó lọ́nà tó máa gbà tá a fi sọ, tó a fi mú Ìyábọ̀ Òjó jáde pé tó lọ dìbọ́ǹkẹ́ pé wọ́n mú wọn o, pé irọ́ ni. Alájì, wọ́n mú Ìyábọ̀ Òjó, wọ́n release ẹ̀ ni. Alájì, ẹ wo game yẹn dáadáa. Tí wọ́n bá mú Ìyábọ̀ Òjó, téèyàn já tẹnu wọn mú á ní wọ́n bá wọn lórúkọ jẹ́. Ó ní bó ṣe máa ń sọ ọ̀rọ̀ tọ́rọ̀ ò bá jẹ́ tòótọ́.
Nígbà tí Ìyábọ̀ Òjó jáde tó ń sọ wípé àwọn Naira Marley gbá àwọn Naira Marley àwọn, nígbà tí táwọn èèyàn jáde tí wọ́n sọ wípé ah, gift táwọn Marlians wá gbé fún, tí fídíò jáde tó ní àmì Marlian ṣẹ̀mí pé apá abẹ yẹn, apá tí Ìyábọ̀ Òjó jábọ́, wọn à lè pariwo ń gbà yẹn mọ́. Àwọn èèyàn bọ́ ń bá dùn wọn pé ẹ láwọn Naira Marley ń fi cocaine, wọ́n fi ń ba àwọn ọmọ tí àwọn sọ pé ọlọ́pàá mélòó lẹ report fún wípé àwọn Naira Marley ń fọmọ yín cocaine mu, wọ́n fún wọn ní oògùn olóró mu.
Because àsìkò tí wọ́n bá lọ mú un bẹ̀, ó yẹ ká ti rí kánà ti lọ sọ fọlọ́pàá pé ẹ bá wa gbé ẹni báyìí o, torí pé fọmọ wa ní.
Bẹ́ẹ̀ni. Ó yẹ ká ti rí, bẹ́ẹ̀ni, ká ti lọ sọ fọ́lọ́pàá. Bọ́ ẹ sọ Gbogbo ìgbà yẹn, ìjáde lórí dòwe ni tẹ́ ẹ ṣe wípé Naira Marley àti Sam Larry, àwọn ni wọ́n máa ń pa ikú Mohbad.
Àti Àdùfẹ́.
Ṣeun Kútì wá sọ́gbà yẹn pé kárí pé àwọn Sam Larry náà wàá dìde àti Naira Marley, káwọn náà sùn yín pé ẹ̀sùn bani lórúkọ jẹ́, ẹ parọ́ ohun táwọn ò ṣe máwọn ń kọ́, táwọn náà bá dìde ńgbà yẹn ń kọ́. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí Ṣeun Kútì sọ àti Ìyábọ̀ Òjó nínú èsì wọn, ohun ẹ̀lẹ́ náà fi bá a sọ̀rọ̀ padà. Tó bá jẹ́ pé ohun tí Ṣeun Kútì sọ, Tó bá jẹ́ lómi ló sọ, àti tó bá jẹ́ pé kò sóòótọ́ nǹkan tí Ṣeun Kútì sọ, wọ́n á ti máa fọlọ́pàá tírẹ́tì ó ń tàn tí ó bá sóòótọ́ níbẹ̀.
Tó bá jẹ́ lómi ló sọ. Ok.
Torí èmi náà di ọ̀rọ̀ yẹn pé strength tẹ́ ẹ lò ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gbà yẹn, kí ló dé tẹ́ ẹ lo strength yẹn mọ́ nísìn? At least ẹ tiẹ̀ rí díẹ̀ nú ọ̀rọ̀ tí bàbá Mohbad ń sọ, ẹ máa rí díẹ̀ nú ọ̀rọ̀ tí ìṣe tí bàbá Mohbad ń ṣe. Ṣé gbogbo tí bàbá Mohbad ń ṣe náà kò jẹ́ kò dá lójú yín? Ohun tí bàbá Mohbad ń ṣe kò jẹ́ tòótọ́ lójú yín? Bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń support bàbá Mohbad tó wípé látàrí pé ó wá justice for me, ìjọ ò lẹ́yìn jáde pé kán wá justice fún Mohbad?
Akímọ́mi wa o, Mọ́remí, Mọ́remí Àjàsòrò.
Bẹ́ẹ̀ni.
Ìyé Èkìtì náà kí gbogbo ilé o. Ẹ ṣeun mọ́mi wa Mọ́remí Àjàsòrò, Ìyé Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò. Àǹtí Fadékẹ́mi láti UK, ẹ káàbọ̀ sórí ètò.
DNA test yìí, wọ́n mú Wùmí lọ́rùn, wọn mú lẹ́sẹ̀ kò mọ́ ṣe tí Wùmí ń jáde tó ní òun ò ní ṣe lónìí, òun ò ní ṣe lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè pé ta ni Wùmí gan?
Tó lóò tó fi lóhùn ní ṣe irú kan bẹ́ẹ̀.
Tó fi òní ṣe lóòótọ́, Wùmí lè mọ jẹ yẹn kan kó lè mọ mọ yẹn, ṣùgbọ́n wọn tí ó ń jókòó tí bí àwọn Ìyábọ̀ Òjó, àwọn náà ń bá dúró tí látàrí pé wọ́n mọ ìrìn àjò ọmọ tí Wùmí gbé dání. Ká má gbàgbé ọ̀rọ̀ tí Kàrímọ́ ti fìgbà kan sọ̀rọ̀ Aláàjì pé ọmọ tí wọ́n ní ọmọ tọ́tọ́ gbé fún ẹ kó bá wọn ṣọ́ mọ́ jẹ́ kí kankan ṣe ọmọ yẹn ò. Kàrímọ́ ti sọ́rí. Tó bá jẹ́ pé Wùmí ló bí ọmọ yẹn tòótọ́ fún Mohbad, ìjẹ́ ṣé Kàrímọ́ máa lo statement tó lò yẹn? Wùmí tó ń sọ pé òun ní ṣe DNA test lónìí, òun ní ṣe lọ́la, ṣé bàbá ẹ̀ jẹ́ vice president ni, àbí bàbá Wùmí jẹ́ senate president, àbí bàbá Wùmí jẹ́ governor state ni, tí Wùmí wá borí láti jáde pé òun ò ní ṣe lónìí, òun ò ní ṣe lọ́la, nígbà tó jẹ́ pé kò sóòótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ambassador láti South Africa, akínpé, ẹ káàbọ̀ sí.
A kàn máa rí pa lófin lórílẹ̀‐èdè Nàìjíríà ni, kò sóòótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí ibi tóòótọ́ bá wà lòfin àti ṣiṣẹ́.
Orí ètò.
Bọ̀ tí ò bá sóòótọ́, òfin ò lè ṣiṣẹ́. Látàrí pé kò sí òótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lòfin ò ṣe ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Aláàjì, lòfin ò ṣe ṣiṣẹ́. Àwọn náà fẹ́ lọ sí, àwọn náà fẹ́ ṣe national protest ní Nàìjíríà. Àwọn kan dìde, wọ́n sọ pé àwọn opposition party, àwọn náà fẹ́ ṣe protest. Ẹ jẹ́ bí alẹ́ ṣé bí òpá aráàlú ni?
Àbí?
Ṣáwo àwọn opposition party nìkan lè bí ń pa ni?
Aráàlú lè bí ń pa ẹ tí ò tiẹ̀.
Àwọn tó ń support APC gan, ebi ń pa wọ́n, ebi ń pa aráàlú.
Ó mà ṣe o.
Wọ́n náà fẹ́ ṣe national protest. Àwọn kan jáde, wọ́n sọ pé àwọn other party ni wọ́n ń fuel protest yẹ. Ǹjẹ́ ṣé other party nìkan lè bí ń pa?
Àbí bí ń pa gbogbo èèyàn.
Ebi ń pa gbogbo èèyàn. Ara ni àwọn aráàlú. Ẹ petrol wọn kò tún sí petrol, alájọ. Ọ̀tọ̀ ní kí petrol wọn, ọ̀tọ̀ ní kí tún máa ríra ẹ pé òkè okùn wa kún ríra petrol wọn, wọn tún ríra, kò tún síná nílùú. Kí ló dé tẹ́ bá ń fi ara ní aráàlú?
Ibi tí
Wọ́n fẹ́ ṣe national protest, ètò ẹ̀fì bá wọn sọ̀rọ̀ pé ó dá o, ẹ jẹ́ á dialogue bá situation bá ṣe máa ṣe nì. Ẹ̀ jáde, àwọn kan jáde, wọ́n sọ pé àwọn opposition party ni wọ́n àwọn náà ń fún ẹ protest.
Ìbéèrè lálẹ́ dẹ̀ béèrè yẹn, ẹni ṣe opposition nìkan Ẹni ṣe àwọn nìkan lè bí ń pa.
Ṣé àwọn opposition nìkan lè bí ń pa ni? Àbáwọn ìjọba àbọ̀dáwọn APC member nìkan mú pé ẹ̀yin nìkan kẹ́ ẹ máa gbádùn. Gbogbo olú lè bí ń pa. Àrùn òótọ́ tí ò sí nílùú tá à ń sọ náà nìyí. Tí ó bá ti sóòótọ́, òfin ò lè ṣiṣẹ́.
Aròfin tí òṣìṣẹ́ náà nìyí, ọmọ kú sínú ilé, mélòó lẹ ti kó tẹ́ ti interrogate wọn títí dòní? Kò sí.
Wọn ti èèmọ̀ àwọn tó wà nílé.
Ọ̀rọ̀ nọ́ọ̀sì kò ṣe nọ́ọ̀sì kan, nọ́ọ̀sì kan ló fún lábẹ́rẹ́, nọ́ọ̀sì kan, nọ́ọ̀sì yẹn gan níbo ló wà lónìí? Dàrúsà ló ẹ̀ ń bá ọmọ ẹ̀ Dàrúsà kọ, níbo ló wà lónìí? Gbogbo wọn lọ scot free bí ẹgbẹ́ kò sófin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó mì pé anybody ló lè pààyàn. Bẹ́ẹ̀ ni nígbà tí wọ́n Dàrúsà tó wọn bá kú sínú ilé tí wọ́n ṣe embalming ẹ̀ tí ó sì kankan, ọ̀pọ̀lọpọ̀ yóò tún náà bá ṣe máa pààyàn ẹni àwọn nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí.
Nígbà tí ó sì kankan bẹ́ẹ̀, òun ló fi mú Ìyábọ̀ Òjó náà tó máa jáde tó máa sọ pé òun máa sin bàbá Ìjẹ̀ṣà dé bébí ẹ̀wọ̀n.
Ó sì ó kúkú Wàhálà ó dẹ̀ wá sí débẹ̀ o.
Wíìsì Ìyábọ̀ Òjó. Ó dẹ̀ sí débẹ̀, wọ́n dẹ̀ ń ṣe party, gbogbo ẹ̀dẹ̀ ń jọ ẹ̀dẹ̀ jọ ń yọ̀pọ̀. Ó mì pé gbogbo àwọn òṣèré tíátà yẹn wọ́n support Ìyábọ̀ Òjó ni àbí wọ́n ń bẹ̀rù ẹ̀ ni? Sọ nípa kan tí àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ, Aláàjì.
Ẹni tí wọ́n bá rí wọn ní sọ.
Tí wọ́n bá rí wọn ní sọ. Wọ́n sọ lánàá, wọ́n tún jáde sọ lónìí. Ìyábọ̀ Òjó jáde pé wọ́n mú òun o. Aláàjì, tó bá jẹ́ irọ́ ni, Ìyábọ̀ Òjó, èpè àti èbúlá máa fi dá padà fún àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀. Àmọ́ pátá Ìyábọ̀ Òjó bó ṣe máa ń gbọ́rọ̀ kalẹ̀, tẹ́ bá parọ́ nǹkan mọ́, ó ní pátá tàbí gbọ́rọ̀ kalẹ̀ pé báyìí ni bẹ́ẹ̀ kọ́, báyìí ni bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n tó bá tún wá di pé ọ̀rọ̀ tí wọ́n gbé kalẹ̀ yìí pé à 90% ni, àǹtí Ìyábọ̀ Òjó wọ́n ti mọ̀ bí wọ́n ṣe gbọ́rọ̀ kalẹ̀.
Ọ̀nà tí wọ́n á fi sọ́yà yàtọ̀.
Bẹ́ẹ̀ ni. Ó bó ṣe lu example Ṣeun Kútì pé ọ̀rọ̀ tó sọ náà explain fún yín pé tó bá jẹ́ pé ó bà mí orúkọ jẹ́ ni, ẹ máa gbé ẹ lọ sí court, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ ó bú mi ni.
Ẹ ṣe lu ọ̀rọ̀ Kútì yẹn.
Kí Ìyábọ̀ Òjó kó máa explain ọ̀rọ̀. Ó mí pé Ṣeun Kútì mọ̀ tó ń sọ ọ̀rọ̀ gidi ló dẹ̀ sọ tòótọ́. Straight tẹ́ ẹ lò ní bẹ́ẹ̀ tẹ́ fi parọ́ pé Sam Larry ó ní pé ká ní ariwo bẹ́ẹ̀ lẹ́ ń padì sí i àti máa rí justice.
Kápẹ́rú ariwo bẹ́ẹ̀ ló bá lọ ní.
Òótọ́ dẹ̀ ni, àǹtí Ìyábọ̀ Òjó àwọn ní problem justice tí àti rí a dẹ̀ máa rí níṣojú gbogbo wọn, gbogbo àwọn aṣẹ́mi pátápátá lọ́lọ́ máa fi ojú wọn hàn.
Ok, tó a kí mọ́mì wa Alájà Animaṣàun pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn, wọ́n káàbọ̀ sórí ètò.
A dẹ̀ kí Mrs Kenny Òṣìkọ́yà, mọ́mì ẹ káàbọ̀ mà. Tó ẹ ẹ hello grandma, agbọ̀rọ̀dùn àti mọ́jì ó bàjẹ́.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Mọ́mì, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ok, ẹ gbọ́ mi dáadáa. Ẹ má ní mo kàn tẹ̀ sí dáadáa, ayé pọ̀pọ̀, má bínú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mi ì mọ̀ bóyá ẹ ń gbọ́ mi ṣá.
À ń gbọ́ yín dáadáa mà.
À ń gbọ́ yín, mọ́mì.
Ok. Ṣé rí, mo kí gbogbo ará ilé
Ẹ ṣeun mà.
àti gbogbo àwọn tó dẹ̀ wà lórí ètò.
Ẹ ṣeun mà.
Ẹ kú akitiyan, ẹ kú àdúrótì. Ẹ kú pé bó ṣe máa dáa fún gbogbo wa lọ́tùn lósì àti kékeré àtàgbàlagbà wọn àtọmọ ọmọ wa.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun. Ẹ ṣeun mà.
Ẹ kú gbogbo akitiyan, ẹ dẹ̀ kú àdúrà tẹ̀ ń gbà. Ọlọ́run ló máa gbàdúrà gbogbo wa.
Àmín, àmín.
Ọlọ́run àwọn aṣenibánidárò tán wà ní Nàìjíríà, àwọn tí ò yẹ kán máa já, àwọn tí ò yẹ kán dá sí Nàìjíríà, tó jẹ́ pé inú omi ló yẹ kán máa gbé tọ́ àwọn tálíjọ̀nù gbé wọn jáde, Ọlọ́run á rí wọn padà sínú omi yẹn ni.
Àmín.
Agbára Ọlọ́run, wọ́n dẹ̀ fi fún wọn ní ayọ̀ àtàláfíà táwa gbogbo àwa tàjọ́ ọmọ aráyé tọ́lọ́run dá, ọmọ ádámọ̀ ẹ̀dá tọ́lọ́run dá, tá máa fi gba gbogbo àlàáfíà tọ́lọ́run gbé fún wa.
Àmín.
So mo kí gbogbo everybody àti àwọn tó ti wà lórí ètò.
Ẹ ṣeun. Ẹ ṣeun mà.
Ṣé rí, mo fẹ́ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí tẹ́ sọ. Àdùfẹ́ àti DJ Babs, gbogbo yín àtàwọn tó wà lẹ́yìn kúrò, mo kí yín o.
Ẹ ṣeun.
Ẹ ṣé mọ́mì.
Ẹ ṣeun mà.
Ẹni ẹ kú àná sí.
Anybody kéré, ẹ jọ̀ọ́.
Grandma, ẹ kú ànáwọ́ sí wa o.
Àwa nìyẹn.
So mo ṣe máa lọ wá nǹkan tí ọ̀nà fún yẹn fẹ́ jẹ ní báyìí, ọ̀nà fún yẹn.
Àwa nìyẹn. Ó máa sùtù tẹ́ bá ti di nǹkan náà sí ọ̀nà fún yẹn máa ṣe dáadáa.
Wá ṣeun mà.
Ọlọ́run á jẹ́ kó túbọ̀ máa là sí.
Àmín, àmín mà, àmín mà.
Ẹ ṣeun.
Yes ma, ẹ ṣeun mà, yes ma.
Àǹtí Àdìfẹ́ ọ̀rẹ́, mo kí ẹ o, ṣètò bá mi kí àwọn ìbejì dáadáa o.
Ẹ ṣeun mà.
Mo ti mọ̀ pé ìyá ìjì rẹ lèmi náà o.
Yes. Ah.
Mo kí ẹ, túbọ̀ máa kí wọn dáadáa.
Ẹ ṣeun mà.
Kó máa kí wọn, kó bá mi gbé Ọlọ́run sókè lórí ọ̀rọ̀ wọn.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Àdìwọ́n náà tiẹ̀ ṣe máa bí wọn.
Àmín.
Wíníwíní lójú orogún, èjì ọ̀rọ̀ lójú ìyá ẹ̀.
Àmín. Àmín, àmín, àmín.
Dúpẹ́ lọ́dọ̀ ẹ ṣeun wọn, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ẹ ṣeun, ẹ ṣeun mà, ẹ ṣeun grandma, ẹ ṣeun mà.
Ok so Aláàjì, bí mo ṣe fẹ́ sọ, èmi gbọ́ nǹkan tí àǹtí yẹn sọ, Dr. Olúnlọ́yọ̀.
Olúnlọ́yọ̀.
Wọ́n tún tún sọ lẹ́nìí náà, mo tún gbọ́. Tí ò bá ṣẹlẹ̀, Wọn ò ní sọ. Ẹ ti rántí wípé àwọn náà ti kọ́kọ́ sọ̀rọ̀ ká lọ check DNA. Àwọn náà ti kọ́kọ́ sọ fún wa tó rọra dákẹ́. Tó ti kọ́kọ́ sọ. Àti èèyàn ò ní kò sí bọ́n ṣe lè sọ pé ó ń ṣe wótòwótò àbí kìíní kan, dókítà ní lọ́ọ̀yọ́ ò ní sọ̀rọ̀ kó má jẹ́ pé fact máa wà nídìí ẹ̀. Mo gba nǹkan tí Ayébọ̀bọ̀ sọ yẹn ni mo ní kí n sọ sí. Mo gba nǹkan tó sọ wípé wọ́n lè jù sílẹ̀, jújù lẹ̀ tán dẹ̀ jù sílẹ̀, ó lè má jẹ́ pé jújù lẹ̀ for forever, jújù lẹ̀ wípé bóyá káwọn máa wojú ẹ̀, káwọn náà fi máa wádìí dáadáa sí i. Ṣé rí, mo fẹ́ sọ nǹkan kan fún yín pé Nàìjíríà gbogbo ayé ni. Gbogbo ó wà fún east, ó wà fún west, ó dẹ̀ wà fún north. Haúsá wà fún Nàìjíríà, Ìgbò wà fún Nàìjíríà, Yorùbá dẹ̀ wà fún Nàìjíríà. Mo dẹ̀ dúpẹ́ wípé ẹni tí Ìyábọ̀ lọ sora ẹ̀ mọ́, Ìgbò ni. Àwọn Haúsá náà wọ́n dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ kan, bẹ́ẹ̀kẹ́tẹ̀ Haúsá ni. Àwa tí ọ̀rọ̀ tún sọ pé bàbá Ìmọ́lẹ̀ náà Yorùbá ni. Ṣé ẹgbọ́n náà ti pín gbogbo ẹ̀ kiri?
Ó ti pín.
Ọ̀rọ̀ dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Àwọn NSA tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ló wà ńbẹ̀. Àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta náà make up, náà compose. Tẹ bá dẹ̀ mọ NSA fún yẹn gangan, ẹ lọ bèèrè ibi tó ti wá. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ kọ́ lọ bèèrè. Ẹ ṣe ń Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gangan máa dúró ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò lè dúró kó jẹ́ kójú tì lọ́rọ̀ ìbàbá Ìmọ́lẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dẹ̀ ò lè jẹ́ kó dúró kí Ìyábọ̀ máa sọ gbogbo nǹkan tó ń sọ síta nípa Wùnmí, kó máa sọ pé kò lè ṣeé ṣe, kí Wùnmí dẹ̀ máa dá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lóhùn wípé òun ò ní ṣe é, òun ò kò sẹ́ni bàbá ẹnìkan tó máa ní kò ń ṣe. Kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà dẹ̀ máa mọ̀ yìí pé Ìyábọ̀ ló ń stimulate Wùnmí láti máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀. So ọ̀rọ̀ yìí wọ́n sì máa máa lọ gan. Ọ̀dọ́ a ti mọ̀ yìí pé justice for Ìmọ́lẹ̀ ó wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
And justice for all ni, justice fún gbogbo àwọn ọmọ wa ni lágbára Ọlọ́run. Ẹ má jẹ́ ká gbà wí pé nítorí pé ó sọ pé òun ò sọ òun ò mú un. Ṣé ẹ fẹ́ sọ pé kó sọ pé wọ́n mú un? Ṣé ẹ fẹ́ sọ pé kó jáde kó sọ pé wọ́n mú un? Àbẹ́fẹ́ sọ pé kó gbẹnu dákẹ́? Ẹ ti mọ̀ pé ní tí ò lè gbẹnu dákẹ́ ni. Á dẹ̀ play safe ni, toró ti mọ̀ pé ọwọ́ àwọn security agency Nàìjíríà gangan, national security ni ló ti bá àwọn yẹn. Wọ́n dẹ̀ lè fi security ṣeré. So ká sì máa wò ó lọ. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ tí a ní gbọ́ nípa ẹ̀. Ọlọ́run dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó ni. Ó máa ṣe débi tó jẹ́ pé wọ́n máa dá ihò sí ẹnu ẹ̀ ní etí ẹ̀ lókè àti nísàlẹ̀ tó máa fi padlock sí fún.
Tó.
Àwọn amúṣẹkẹṣẹkẹ wọn á kó sí lọ́wọ́. Ó ń dà lóru. Mo rí gbogbo wọn bó ṣe ń jó nínú kinní yẹn lánàá. Gbogbo àwọn eléré yẹn wọ́n dẹ̀ wà ń bẹ̀. Wọ́n náwó, wọ́n ń ṣe gbogbo ẹ̀.
Ọ̀rọ̀ tí ẹ sọ lẹ́ẹ̀kan rẹ̀ níbi òkú.
Wọ́n sọ even nígbà ìgbà tẹ́yìn ń sọ yẹn, ẹni tó bá wọn ṣe ìyàwó Davido, ṣèbọn ló kọrin fún tó ló ṣe engagement ọmọ. Orin tí ìtọ́ pè ní ikú àbí kí ikú kíní kan tó kọ tí òun àti Mohbad kọ tí gbogbo èèyàn ń jó sí.
Egu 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 àbí nǹkan.
Ṣèbọn ló ṣe olókọrin fún wọn ní engagement tó wọ oríṣiríṣi aṣọ black tíke tíke ẹni tó kọ ewu. Ṣé ìgbà tí ẹni tó kọrin tó ń dùn, ṣé tó ti wà níbi tó wà tó yẹ kó jáde tó gbogbo yẹn, kò ní pé kóun tẹ̀ tọ̀wọ̀tọ̀wọ̀ ṣe dúró ná, kọ́mọ yẹn fi wọlé kí a fi ṣe gbogbo ẹ̀ tán, kọ́ pé ẹlòmíì bó bá tẹ̀dẹ̀ máa kọrin ọ̀hún gan kó lọ jókòó sí kọ́nà kan. Ó jáde, ó kọ́ dandan, gbogbo wọn ti gbàgbé, wọ́n ti gbàgbé ọmọ. Àwa ta ni ọmọ tàmọ̀ bó ṣe ń rí àwa àyà, tàmọ̀ bó ṣe ń rí lára àwa ni kinní náà sì ń ká lára ni. Gbogbo wọn ti gbàgbé nípa ọmọ yẹn, àmọ́ Ọlọ́run wà bẹ́ẹ̀ tó máa ṣèdájọ́.
Àmín.
Ọlọ́run dẹ̀ wà lẹ́yìn gbogbo wa, ó máa tì wá lẹ́yìn, ó máa jẹ́ ká rí ìdájọ́ òdodo lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Àmín, àmín.
Ẹ má gba nǹkan tó sọ. Ayé bọ̀bọ̀.
Grandma.
Kú analysis. Ọlọ́run àtúbọ̀ máa fún ẹ ṣe tó máa fi yé wa, tí gbogbo wa náà fi máa contribute, tọkàn wa fi máa balẹ̀ tó bá ti ń gbé táwa náà dẹ̀ ti ń tẹ̀lé, tàti ń rí bó ṣe ń lọ.
Ẹ ṣeun. Àmín mà. Àmín mà. Àmín, ẹ ṣeun grandma.
Ọlọ́run dẹ̀ ní dáàrin gbogbo wa rú.
Àmín o.
Gbogbo nǹkan tá a fẹ́ lọ́wọ́ bá ti wà.
Àmín.
Owó nínú àtàlàfíà ara Ọlọ́run máa fún gbogbo wa.
Àmín o.
Àwọn ọmọ wa ṣẹ̀ ṣe dáadáa lágbára Ọlọ́run. Ilé iṣẹ́ yìí yóò dẹ̀ máa lọ sókè ní.
Àmín.
Kí wèé jọ máa gbà international ní gbogbo ilé ayé.
Àmín.
Máa ní branches lágbára Ọlọ́run.
Àmín, grandma, ẹ ṣé.
Gbogbo yín náà lẹ̀dẹ̀ máa dàgbà ń bẹ̀.
Àmín, mọ́mì.
Àdùfẹ́, Jídé Babs àtàwọn tó wà lẹ́yìn.
Àmín, mọ́mì.
Àmín, àmín mà.
Ẹ ṣé, mọ́mì.
Ọlọ́run ò dẹ̀ ní dáàrin yín rú.
Àmín o, àmín.
Ẹ̀yin àti Aláàjì olóòtú kò ní dáàrin yín rú lágbára Ọlọ́run.
Àmín.
Àmín, àmín.
Ẹ kúṣẹ́.
Ẹ ṣé, mọ́mì.
Ẹ máa bá ètò lọ.
Ẹ ṣé, mọ́mì, ẹ ṣé mà.
Ó ṣe rí nìyẹn.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Eléyìí tá à ń gbé yẹ̀wò, òun náà ni ọ̀rọ̀ kan tí ó wà ń ta nípa nǹkan tí Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ pé wọ́n mú Ìyábọ̀, Ìyábọ̀ sì ni wọ́n mú un. Lóòótọ́ Yorùbá sọ pé ń ta bá náà ní kú mọ̀ mẹ́fà.
Torí kòkó bá.
Tó tiẹ̀ sọ pé kankan ò bá ń bẹ̀, wọ́n ní tó wọ́n ní bígbà tó jẹ́ parẹ́ ló wà ní. Ìyẹn la ní àgbéyẹ̀wò ta ní ìdá.
Ẹnu ẹ̀ka lẹ́sà.
Ẹ kalẹ́ o.
Ṣẹ́gun Adéwálé ló sọ̀rọ̀ láti Dubai.
Mr. Ṣẹ́gun Adéwálé láti Dubai, ẹ káàbọ̀ sórí ètò sà.
Bẹ́ẹ̀, yes sir. Ṣé ẹ rí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó? Wọn ò tí ó ní wọn ò tí mú òun, pé wọ́n ò mú òun. Ẹ jẹ́ sọ pé tí wọ́n bá mú wọn sì máa mú un, kò dẹ̀ ní lè lọlé mọ́. Bí àwọn màmá wa ṣe sọ lẹ́ẹ̀kan pé wọ́n máa dá ẹnu ẹ̀ lu yẹn, ẹnu ẹ̀ nìkan kọ́ ló máa dá lu, wọ́n máa dá ẹsẹ̀ méjèèjì náà lu. Torí lúmọ̀ yẹn, wọ́n ń ba Nàìjíríà jẹ́. Inú wọn máa ń dùn nínú láti máa ṣèkà. Àwọn máa ta lé, àwọn máa tọ̀nà láti rán bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n.
Kódà wọ́n ṣẹ̀ ṣe bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ So tó bá ti rí nǹkan ọ̀bàjẹ́ ni wọ́n máa ń dùn gidi gan. Ẹ ọjọ́ kan ní tó le, ọjọ́ kan ní tó ní, ọjọ́ kan ní tó ní nǹkan, ọjọ́ kan wà tó máa mú wọn báyìí tí wọ́n máa wà nínú ẹ̀yìn káńtà báyìí tó máa máa wòran kíókíó. Ọjọ́ yẹn ń bọ̀ láìpẹ́.
Kíókíó.
Kọ́dún yìí tó jálẹ̀, wọ́n máa já síbì kan. Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Àmín, àmín.
Àmín.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan, Mr. Ṣẹ́gun Adéwálé láti Dubai, ẹ ṣé o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Hello. Hello. Ohun wọn ò kì í jáde mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tá a bá ń sọ̀rọ̀ kò kì í clear.
Hello.
Ah, kò jáde.
Ìyá Èkìtì, òun yóò jáde o. Kò jáde.
Hello.
Hello ma, ẹ dá wọn lóhùn.
Hello.
Ó ti
Mọ́rẹ̀mí ló ń kí gbogbo. Mọ́rẹ̀mí ló ń kí gbogbo ilé o.
Mọ́rẹ̀mí Àjàsórò.
Àwa nìyẹn o. Àwa nìyẹn o. Ẹ ṣé tẹgbẹ́ kọ̀ mí lè ní o. Ẹ ṣé, mo dúpẹ́, mo dẹ̀ dúpẹ́ àná náà lọ́ọ́ pọ́n yín lé o.
Àmín mà.
Ẹ ṣé. Aago 1 ni mo máa ń lọ break. Mo dẹ̀ máa padà ní 2. Ìgbà míì ó kàn máa lé díẹ̀ ni. Ẹ ṣé, mo dúpẹ́. Òun ló jẹ́ kí n máa dakọ̀ bò yín kí n lè tètè sọ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ ṣeun mà, Mọ́rẹ̀mí Àjàsórò.
Ee, Yẹmí o, Yẹmí, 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 apọ́nbẹ́pọ̀ rẹ. Àgùntàjọ́ lò. Àgùntàjọ́ lò. Oúnjẹ tó ń jẹ lágbára lọ́n kò ní gbòdì, wọ́n ní wàá máa jẹ́ wọ̀n ní fífẹ́.
Àmín o.
Ẹni tó bá lè jẹ ó ti dòkú.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run tí ní àti ní ríkú he báyìí.
Àmín, àmín, àmín.
Gbogbo kí lọ́ọ́ fún lórí ọ̀fẹ́ ẹ̀mí tẹ̀ máa fi jẹun.
Àmín o.
Ẹ ṣé.
Àmín, àmín.
Ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí, ọ̀rọ̀ fóònù Mohbad àti ọ́tòsì tán ni wọ́n fẹ́ ṣe lánàá àti ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Ṣé ẹ rí tí ṣìkàṣìkà bá pẹ́ tó ti ń ṣèkà, ó á ṣera ẹ̀ ní òun lọ̀rọ̀ Ìyábọ̀. Ṣèbí Ọlọ́run wà lókè ọ̀run, ó dẹ̀ ń wo gbogbo iṣẹ́ tó ní kálukú ń ṣe nílé ayé.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe lórúkọ nílé ayé, tá à ń korúkọ wa sílẹ̀ ta ní fàìlì nílé ayé, bẹ́ẹ̀ náà la ṣe nílọ́run, tá ń kọ gbogbo iṣẹ́ ta nílé ayé sí. Ní kálukú ló máa gbèrè iṣẹ́ ẹ̀. Wọ́n ti ṣèbí wọ́n pọ́n bàbá Mohbad lójú ní báyìí. Ìgbẹ̀yìn lójú ni ẹ̀san máa ké lórí gbogbo wọn, ẹ̀san máa ké, ẹ̀san á ké. Ó kàn jẹ́ pé ìgbà tẹ̀san bá ti wá ń ké nìsín, kò ní sojúrú wa wọ̀nyí mọ́, àní mọ̀ torí abẹ́ ilé nìyàwó àìtí máa jẹ wọ́n abẹ́ ilé, wọn ní pariwo síta mọ́. Bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ fóònù Mohbad, ẹ jọ̀ọ́, ẹ ní kí bàbá Mohbad kó gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ fóònù yẹn, kó má ṣe pàǹdáná wá gbélé lé wa lọ́wọ́. Ọwọ́ taná ti rí gan-an.
Ọwọ́ taná ti rí?
Ẹ wọn àti ìsọ pàtó ọwọ́ ẹni tí wọ́n ti rí fóònù báyìí.
Kó má ṣe pàǹdà náà wá gbélé wa lọ́wọ́ bí gbogbo nǹkan táwọn èèyàn sọ lánàá.
Ok.
Kán wà díẹ̀ dáadáa.
Ó dáa mà.
Kán dẹ̀ lọ síbi tó ti kán lọ ṣe ibi tó ti ní kán lọ wò ó wò yẹn, kán lọ wò ó. Ṣebí nọ́mbà Mohbad, bàbá Mohbad á ṣàmọ́ nọ́mbà ọmọ ẹ̀.
Ó dáa mà.
Kó lọ síbi tó ti fi ń tàkì nọ́mbà àfóònù, kó lọ wò ó. Lórí ọ̀rọ̀ ilé náà tí tó oníranù yẹn tó lòun fẹ́ lọ ṣe, ṣé ìwò ìlàárọ̀ tarúgbó ẹ̀ṣẹ̀ wá sọkún oge eléyìí tán ní kòkó bó wọn bọ̀, wọn bọ̀, wọn ní wọ́n lè bọ́ gba abẹ́rẹ́ nínú òkùnkùn. Ṣé ọ́tòsí ló kù Wùmí kù? Wọ́n ní kó ṣe DNA test ọmọ, kò ṣe kò ṣe. Ṣé òun ló bá lọ́ba bí ọmọ ẹ̀ ní? Àbí owó kókó mógún ológun tiẹ̀ ti jẹ́ ń bẹ̀? Ṣé òun ló bá lọ́ba bí ọmọ ẹ̀? Ṣé òun ló bá lọ́ba bí ọmọ ẹ̀ ní tó jẹ́ pé òun ló wá kàn? Bí Mohbad gan tẹ̀ ṣe wẹ́dì, kó bọ̀ òrùka sí lọ́wọ́, àyè ìyàwó nìyàwó máa dúró sí, àyè òbí lòbí máa dúró sí. Bó ṣe rí nìyẹn, Aláàjì.
Ẹ ṣeun mà.
Lórí ọ̀rọ̀ ilé Mohbad yẹn, ẹjọ́ ó yẹ kán ti gbé ìgbésẹ̀, kán lọ kọ "not for sale". Kán bàbá Mohbad gan lè ràn yàn kán lọ lẹ̀ mọ́lé yẹn, kán lọ kọ "not for sale" sílé yẹn. Ọ̀rọ̀ gbogbo ẹ̀ kàn díkọ̀, gbogbo ẹ̀ díkọ̀. Ọ̀rọ̀ mọ́tò tó sanwó ẹ̀ àrí, mọ́tò ilé náà tó ń lò tẹ́lẹ̀ àrí, àmọ́ gbogbo ẹ̀ kàn rí bí kékeré ẹ̀. Ah, ó lágbára o. Ó yẹ kí lọ́ọ̀yà bàbá Mohbad ti gbé gbèsè ní gbogbo kinní wọ̀nyí. Kò yẹ kí gbogbo nǹkan ọmọ ẹ, kò yẹ kó ṣègbè bí eléyìí. Owó ẹ̀, àmọ́ gbégbó rárá. Owó ọmọ yẹn, gbogbo ẹ̀ tá à ń lọ bí eléyìí. Ah, ó lágbára ò bẹ̀tì. Mo mọ̀ pé Ọlọ́run lọ́ba tó ń gbàgbára lọ́wọ́ alágbára, tó fagbára wọ̀nyàn. Ọlọ́run lọ́ba tó ọba, òun ló jà jùlọ. Èbí wọ́n lo àjùlọ wọn lé wa lórí báyìí, tí kán rántí pé ẹnìkan wà lókè torúkọ ẹ̀ ju àjùlọ tí wọ́n lọ. Bó ṣe rí nìyẹn o. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun, yé Èkìtì.
Dúpẹ́ lọ́wọ́ mọ́mì mi àná yẹn o. Mọ́mì mi tán fún mi lórí ọ̀fẹ́ àti kọ́ yẹn.
Ó dáa mà.
Ẹ ṣé.
Ó dáa mà.
Ẹ tí bá ti pè yín, time tí mo ráàyè nìyẹn, kẹ́ máa pick call mi.
Ẹ ṣeun mà.
Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tèmi ò kì í pọ̀, ṣókí lọ́bẹ̀ oge.
Ṣókí ni o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣókí lọ bí oge.
Bẹ́ẹ̀ ni o, bye for now.
Ó dáa mà.
Ẹ ṣé pẹ́ kú fẹ́ mi o.
Yes, ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Hello.
Ajíbíṣì náà.
Bàbá, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ̀ka níta ọ.
Bàbá olóyè rẹpẹtẹ.
Ní o, ètò bàbá ètò àwa nìyẹn o.
Àti Kúdí ńkọ́?
Ẹ dájú ní ká yọ̀ kan ṣo kúrò nínú ẹ̀.
Bẹ́ẹ̀ nítorí pé ó yẹ yín pọ̀. Àti Kúdí ńkọ́?
Àti Kúdí yín bẹ lẹ́kọ̀ọ́ ń bẹ.
Bó o ní ṣé wọ́n ń dín ata sí yín lẹ́nu?
Àti Kúdí wà lẹ́kọ̀ọ́, ó ní máa kí yín o.
Ṣé wọ́n ń dín ata sí yín lẹ́nu?
Ó ń gbìyànjú bó bá jẹ́ tìyẹn o. Ó ń dín ata tó ń ṣe gbẹ̀gìrì, ewédú tó ń rà. Ọjọ́ tẹ́ ẹ bá máa wá bá mi lẹ́kọ̀ọ́, kódà ẹ̀yin àti ayébọ̀bọ̀ lẹ́jọ́ máa wá.
Bẹ́ẹ̀ ni.
Lọ́ máa wá sẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ọ̀nà ọ̀fọ̀ ayébọ̀bọ̀ kò fẹ́ àmàlà tó le. Kò fẹ́ àmàlà tó le. Yóò màá bá wọn jẹ́ kí àmàlà ẹ kó soft dáadáa.
Ó soft dáadáa.
Ẹ ṣeun, ẹ kú ètò.
Ẹ ṣeun sà.
Aláàjì.
Yes sir.
Ẹ kú ètò. Mo kí gbogbo yín.
Ètò yẹn. Gbogbo lé kí n sà.
Ok, ẹ kú ètò. Ṣé ẹ rí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó? Ṣé ẹgbẹ̀rún Sàámú tó lè sá mọ́ Ọlọ́run ọba lọ́wọ́ ni?
Rárá sà, kò ṣeé ṣe.
Ayé bọ̀bọ̀.
Yes sir.
Ẹgbẹ̀rún Samuel kò lè sá mọ́ Ọlọ́run ọba lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹgbẹ̀rún Samuel ò lè sá mọ́ Ọlọ́run ọba lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọkàn ṣe tó mo fẹ́ kí Ìyábọ̀ Òjó kó mọ̀ nìyẹn. Ṣé ẹ rí àwọn ọmọ ìdádámọ̀ kan wà láwùjọ wa tí wọn ò jẹ́ kí wọ́n wà láwùjọ wa, tí wọ́n ń ṣe èèyàn? Àwa là ń wò wọ́n gẹ́gẹ́ bí èèyàn. Irú wọn ni Ìyábọ̀ Òjó yẹn. Ìyábọ̀ Òjó dẹ̀ ń ṣe èèyàn gbọ̀ngàn bẹ́ẹ̀ni tó bá lójú inú. Ìyábọ̀ Òjó kò ń ṣe èèyàn.
Ẹbọra èèyàn kan ni, ẹbọra èèyàn kan ní Ìyábọ̀ Òjó. Lóòótọ́ náà ẹ̀ tí mú wọn, ẹ̀ tí mú Ìyábọ̀ Òjó. Ṣé nígbà tí Padà Kẹ́mi Olúnlọ́yọ̀ náà sọ ọ̀rọ̀ yẹn ní àná lóòótọ́, àwọn èèyàn wa tájọ wà ní QH radio wa, ọ̀ méjì pè mí, but gẹ́gẹ́ bí èmi ṣe wà ní Àbújá níbí, ní NIA ní Àbújá níbí báyìí, mo pe àwọn méjì kan, wọn náà rẹ̀ wà nílẹ̀ oníṣùgbọ́n ẹ̀ tí ì mọ̀, kò dẹ̀ síbi tó fẹ́ lọ, má jẹ́ parọ́ fún yín. Atẹ́gùn ọ̀rọ̀ yẹn ló sì ń fẹ́ ní Madam Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ wọ́n fi gbé jáde kan ti mú wọ́n ẹ̀ tí ì mú, wọ́n ẹ̀ tí mú Ìyábọ̀ Òjó. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó kò ní escape ẹ̀. Olówó bá bí mo ṣe sọ fún Ìyábọ̀ Òjó kò lè sá lọ bí kankan. Ipò àwọn ọlọ́pàá kan wà tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ fún Honorary Ahmed tó wà ní radio station Honorary Ahmed gangan ní Àbújá. Àwọn yẹn gan sẹ̀ ipò gan, gbogbo àwọn tó wà ní campus anti-justice. Ìfẹ́ mo ṣe ń sọ wípé tí wọ́n bá bí Wùnmí ire, tí wọ́n bá bí ìyá Mohbad ire, ẹ jẹ́ kó wọ̀lú Àbújá wò. Àwọn fẹ́ mọ̀ bóyá IG of police ó ṣe iṣẹ́ yẹn lójú àmì gangan wípé kọ́lọ́pàá kó má fọwọ́ kàn wọ́n. Nínú ọ̀rọ̀ tí à ń sọ ní alẹ́ yìí, èmi gan nígbàgbọ́ pé kò ń ṣe gbogbo ọlọ́pàá ló corrupt, kò ń ṣe gbogbo ọlọ́pàá ló corrupt o.
Ẹ ṣe àwò.
Àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan sì wà ó ṣe jẹ́ pé Mr. Ẹgbẹ́tòkun tó bá jẹ́ tó fi jẹ́ pé Mr. Ẹgbẹ́tòkun gangan náà ló jẹ́ IG fún gbogbo wọn. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá kan sì wà tó jẹ́ pé wọ́n ṣe ń fi ọmọlúàbí ṣiṣẹ́ tí mo sì rí bíi mẹ́rin ní ọjọ́ Thursday nínú ọgbà honorary president Honorary Ahmed nínú Àbújá níbí báyìí. Kódà àwọn èèyàn ń gbé òṣùbà fún wọn ni. Wọ́n ṣe iṣẹ́ yẹn tán, wọ́n ṣe iṣẹ́ yẹn tán. Ǹjẹ́ bìlí pé wọ́n yọ páàsì 50,000 naira tí pépà Zenith Bank wà nínú ẹ̀, wọ́n fún àwọn ọlọ́pàá yẹn. Àwọn ọlọ́pàá yẹn ní pé rárá oṣooṣù. Wọn ò sọ fún mi o, èmi witness ẹ̀ ni o ní last Thursday. Wọn ò sọ fún mi. Ìyábọ̀ Òjó kò yẹ láwùjọ ènìyàn tó jẹ́ pé èèyàn lè jọ máa mo sọ̀rọ̀ kan pé mo ní nínú Nollywood ẹ̀ ń wò yẹn, èé ẹ̀kọ́ fún wọn ni o. Ojú sì yẹ ní àpárò òfin ríran tó ń fi ọ̀rọ̀ Ìyábọ̀ ṣe nínú Nollywood ẹ̀ wò yẹn. Bobrisky tó mú tó lọ sí mọ́lé, ìwà Ìyábọ̀ Òjó ó burú ju Bobrisky lọ. Sẹ́nẹ́tọ̀ tẹ̀gbọ́ntàbúrò ó bá Ìyábọ̀ Òjó lókun. Sẹ́nẹ́tọ̀ tẹ̀gbọ́ntàbúrò gbogbo bọ́n ṣe kó lọ Àbújá yìí. Àwọn bàbá aláyé ẹ̀ ni àìmọye ọlọ́pàá tó jẹ́ bàbá aláyé ẹ̀. Ẹ jẹ́ ká wá fìyẹn lẹ̀. Wọ́n ẹ̀ tí ì mú, ṣùgbọ́n ó sì máa mú, kò ní escape ẹ̀, ó dá èmi lójú. Kò ní escape ẹ̀. Èyí tí mo bá fi kásí ọ̀rọ̀ yìí nílẹ̀ ni pé gbogbo ikú tó pa Mohbad kò sí kan ṣo tí Ìyábọ̀ Òjó mọ̀. Ní Ṣẹ́gun ẹbí tí ṣeun Ṣé wọn ọmọ Fẹlá bọ́dẹ̀ ṣe sọ òdodo ọ̀rọ̀ ló sọ.
Kútì.
Lóòótọ́ la lè mú pé ó gbé ó gbà níyànjú wípé yẹ kán kó òkú Mohbad jáde. Ohun tí Ọlọ́run ní kó bá máa ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé òun ló ní pé káwọn ọlọ́pàá pẹ̀lú Lagos State governor kán kó òkú Mohbad jáde, ó yẹ kó jẹ́ ká rí òdodo ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú òkú Mohbad. Ẹ má jẹ́ parọ́ fún yín. Ẹ jọ ẹ máa fẹ́ torí lọ.
Ẹ ṣeun sir, ẹ ṣeun engineer.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó.
Hello, grandma.
Ayé bọ̀bọ̀, ẹ kú ètò, ẹ kú àtúntò látàárọ̀. Mo kálájì, mo kí gbogbo ilé.
Ẹ ṣe- Ẹ ṣeun ma.
Ẹ jẹ́ kí n ṣe briefly torí àwọn queue tó wà lórí line. Ẹ ṣé gan.
Ẹ ṣeun, grandma.
God bless you. Mo kí àwọn grandma o àti grandpa àti gbogbo àwọn tó pè látàbújá, ẹ ṣe.
Ẹ ṣeun ma. Yes ma.
Ṣẹ̀rí ṣe mọ̀ pé lẹ́ẹ̀kan mo sọ̀rọ̀, Mo sọ fún yín, mo ní ọlọ́pàá máa gbé Ìyábọ̀ sooner or later. Whether wọ́n gbé sí, wọn ò gbé sí o, ọlọ́pàá sì máa gbé. Ọlọ́pàá tó dẹ̀ máa gbé, ọlọ́pàá tó yẹ pé kò sí anybody tó lè gbà lọ́wọ́ ẹ̀, òun ló máa gbé. Òun ni ẹni tí ó dá tó dá Ìyábọ̀ gangan, ọlọ́pàá ẹ̀ ló máa gbé Ìyábọ̀, because obìnrin yẹn ẹ kò lè lọ́rùn, kò lè rọrùn wọ̀, kò lè rọrùn wọ̀ ààbò pẹ̀lú gbogbo nǹkan tó ti ń ṣe bọ̀, pẹ̀lú gbogbo ẹsẹ̀ tó ti tẹ̀ mọ́lẹ̀, pẹ̀lú gbogbo ìka tó ti ṣe. Àwọn èèyàn náà ò jókòó, àwọn tó ṣèkà fún wọn ò jókòó. Wọn ò ròyìn obìnrin yẹn ní dáadáa rí látìgbà tí mo ti èmi ò mọ̀ ọ́nà mi tẹ̀ mọ̀ pé ó máa ń ṣe fíìmù, mi ì rírí lórí fíìmù tó yẹ yín. So wọn ò ròyìn ẹ̀ dáadáa. So nǹkan tẹ̀mí dẹ̀ mọ̀ ni pé bọ́lá ayé òun tó bá dẹ̀ mú, kò sẹ́ni tó lè gbà á lọ́wọ́ ẹ̀. Ẹ lọ bí Ìyábọ̀ Òjó léèrè. Ṣẹ́rí icon sọ ni gbogbo wọn náà nìkan tó ń nọ́ṣọ̀ lábẹ́ o. Gbogbo wọn náà nìkan tó ń nọ́ṣọ̀ lábẹ́, because gbogbo ìyà tó ti fi jẹ gbogbo àwọn èèyàn, ó máa ké lórí àwọn ọmọ ẹ̀. Wọn kàn ní lè bọ́ síta ni láti wá sọ fún yín. Ọlájì Ayémáìtì.
Yes ma.
Mo pàdé àwọn ọmọ olórí yín nílùú yẹn ní about 30 years ago. Lọmọdé yìí ló ti wà nílùú yìí. Aláàjì, gbogbo ìpè tí àwọn abiyamọ ń ṣẹ́ fún àwọn politician, wọ́n mú wọn o. Bẹ́ẹ̀ náà ṣe sọ pé tí ìṣẹ̀lẹ̀ búburú bá ṣẹlẹ̀ sí wọn, àwa lè má sí níbẹ̀. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Lábẹ́lé wọn tó mú wọn o. Gbogbo owó àwọn kí lẹ ṣe ń pè wọ́n, taxpayer ní Nàìjíríà tí gbogbo wọn ń gbé, tó ń jí, tó lọ ń gbé sílé òkè òkun láti fi tọ́jú ọmọ wọn. Yorùbá bọ̀, wọ́n sọ, wọ́n ní ilé tá a bá fi tọ́mọ, ìrì ní ìrì ní òwò. Ó ṣẹlẹ̀ o. Ah, ó ń ṣẹlẹ̀. Tẹ bá rí ẹni yìí tí mo rí, ẹ̀yin gan, in fact, ẹ wá omijé ẹ̀ ní omijé fún ní nǹkan tó ń go through at the moment ń sìn, ní nǹkan tó ń go through. Òun gan gé kajẹ ni pé àbámọ̀ kí bàbá òun máa ṣe é bọ̀. Ó ṣe tán, ó di ápọn. Ọmọ mẹ́fà ni wọ́n bí. Àwọn ọmọ mẹ́fà yẹn, wọn ò jẹ́ irú ayé, wọn ò jẹ́rú ọ̀run. Owó gan ò lè ra nǹkan tó ń fẹ́ nílùú yìí. Wọ́n wà ní UK, wọ́n ti lọ káàkiri, wọ́n ti lọ sí Germany, wọ́n ti lọ sí America, wọ́n ti lọ sí gbogbo bí tó ti lè fowó ra nǹkan tó ń fẹ́ bọ̀. Owó gan ò ṣe é rà. Ṣé kò wá tán? Ẹjọ́ sọ́lọ́run ò ti mú wọn. Gbogbo wọn ní irú Ìyábọ̀ yẹn gan, tẹ́ bá lọ wádìí ẹ̀ dáadáa, ẹ rí pé àwọn ọmọ ẹ̀ gan, àti first born ẹ̀ àti second born ẹ̀, ẹ lọ wádìí. Tí iná ò bá ti ní inú, tí iná ò bá ti bẹ̀rẹ̀ sí ní máa jó lábẹ́, iná máa jó, iná Ọlọ́run dẹ̀ máa jó. Ọlọ́run tó bá dẹ̀ tọ́lọ́pàá ọ̀mù, tọ́lọ́pàá ọ̀hún bá dẹ̀ mú Ìyábọ̀, kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí pé mo sọ so, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi lẹ̀. Whether Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ pé wọ́n mú wọn mú, whether ó sì tọ́ ni, whether kò jó tọ́ ni, bọ̀ èmi mọ̀ yìí pé I am that I am, ọba tá à ń sìn, ọba tó ọba aróní lóde abolo ọ̀rọ̀, ọba tó ka irun orí wa, tẹ́lẹ̀wọ́ ìlà tó wà látẹ̀lẹ́wọ́ wa, ó ti nọ́mbà wo mọṣẹ́ tó ń ṣe. Ọba yẹn ló máa arrest ẹ̀, because ẹ bá wo from the day one, Ìyábọ̀ Òjó ò gbé justice dání, because tó bá gbé justice dání ni, o ò ní máa gbáwájú kó máa gbẹ̀yìn. Tó bá yẹ pé lóòótọ́ ló gbé justice dání, ẹ̀ òun gan ló máa lọ bá kí lorúkọ ẹ̀, ìyẹn èkejì ìyàwó tó lé girlfriend, ipe, "Listen, what you are doing is not right. Do it this way, do it this way." Bọ̀ kò ṣe é. Níbi tá a ti máa mọ̀ yìí pé kò gbé justice dání. Gbogbo eléyìí tó sọ pé ó lọ wó òkun ẹ̀rí pé mo dẹ̀ ti sọ lẹ́ẹ̀kan náà, sàkà máa ń jẹ́ ni. Ó ní mission. Mission yẹn ò ṣiṣẹ́ mọ́ ni. Mission tó fẹ́ tó torí ẹ̀ tó fi ń pariwo kò ṣiṣẹ́, òun ló ṣe back down, because tó bá yẹ pé really really láti ọkàn ẹ̀ ó fẹ́ ṣe justice, kò ní back down. Ó sì máa make sure yìí pé òun ò ṣiṣẹ́ yẹn láàbọ̀. Ṣé ẹ fi gbogbo wọn sílẹ̀? Gbogbo wọn náà máa jẹyàn wọn níṣu ní ìgbà tásìkò bá tó, ní ìgbà tásìkò bá tó, ẹ̀ gbogbo wọn wọn á jẹyàn wọn níṣu. So ẹ máa bẹ́tò bọ̀.
Ẹ ṣeun ma.
God bless you.
Ẹ ṣeun ma. Yes, ma.
Ó dàárọ̀, ó ayọ̀ lásán.
Àmín Ọlọ́run.
Bye for now.
Àwẹ̀ní ni wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní oníwàkà ló sọ wípé wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àní wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Yẹ ló ẹ káalẹ́ láti ilé agodo wa níbí o, ẹ káàbọ̀ sórí ètò.
Ah, longest time era, sir.
Ẹ káalẹ́, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sir, God continue to strengthen you.
Àmín, àmín Ọlọ́run, àmín mà, àmín mà.
Ẹ kú iṣẹ́ sir, more wisdom. Mo ń bọ̀, let me move from here. More wisdom o, more wisdom of God. Mo kàn, yeah, mo kàn fẹ́ kí náà ní pé ẹ kú iṣẹ́, mo dẹ̀ fẹ́ sọ pé God will continue, God will fight for Mohbad. Ọlọ́run máa jà fún.
Àmín.
Máa rí justice agbára náà. Gbogbo àwọn tó ní ká má rí justice pẹ̀lú ojú máa tì.
Àmín.
Affect everybody. Àwọn, I don't even understand why the people are behaving like that. Mo mí pé ní àǹtí Ìyábọ̀ yẹn, ṣé nǹkan tó ń fẹ́ máa kọ́ àwọn èèyàn nìyẹn nínú fíìmù tó ń ṣe? Ìpè kọ́ máa wà ṣe fún ọ, ṣé nǹkan tó fẹ́ máa kọ́ wọn káwọn èèyàn ní? Mo kàn fẹ́ kí mo fẹ́ kí lẹ́yìn, how did they say the kí.
Ẹ fẹ́ kí ọ̀rọ̀ wa lẹ́yìn, bẹ́ẹ̀ ni.
How did they say the, sorry, nǹkan tí grandma sọ. Mo fẹ́ kí ọ̀rọ̀ ẹlẹ́yìn náà.
Ẹ fẹ́ kí ọ̀rọ̀ grandma lẹ́yìn.
Yes, sir, that's what I mean. Wípé ìgbà tí, because she have a mission, a very bad mission, and ìgbà tí kinní yẹn jẹ́ ṣẹlẹ̀, wọ́n gba wájú náà gbẹ̀ náà dìde náà, wọ́n fò sókè, wọ́n fò sọ́run, wọ́n fò sílẹ̀. But I just want to say, ṣé nǹkan tó yẹ kó máa kọ́ àwọn èèyàn nìyẹn? We're supposed to be teaching the right way because a máa rí àwọn èèyàn tó máa wà follow wọn wípé àwọn òde fẹ́ follow àǹtí yìí, ṣùgbọ́n nígbà tó bá ti di pé àwọn tó di wípé ṣáàjẹ́ kí n wá bẹ̀, nǹkan tẹ́ ń bá ṣe, nǹkan tẹ́ ń bá máa ṣàkójẹ kí n kó jẹ. Ẹgbẹ́ nǹkan téèyàn kan sọ nígbà kan ní ọ̀dọ̀ Sister Bukky, tẹ́ni ẹ sọ pé àkúkú rówó, àkúkú rówó nínú kíní mi bá.
Bẹ́ẹ̀ni.
Can you imagine? Ṣé nǹkan tó yẹ káwọn àǹtí Ìyábọ̀ máa ṣe nìyẹn? Ọlọ́run máa jà fún Mohbad. Mo kàn fẹ́ sọ pé Ọlọ́run máa jà náà, a ṣì ń gbàdúrà, gbàdúrà wọ̀ ní dá sásán.
Àmín Ọlọ́run, àmín, àmín.
Àti gbogbo wàhálà tẹ̀yìn náà ń ṣe. Lájẹ́ kí Aláàjì káàbọ̀, ẹ káàbọ̀ sá o.
Ẹ ṣeun máa o. Ẹ ṣeun máa. Àmín máa.
Olúwa tó bọ̀ wọ́n.
Àmín, àmín, àmín máa. Ẹ ṣeun máa, ẹ ṣeun máa, adúpẹ́ o.
Àwọn àǹtí Ìyábọ̀, àǹtí àgbàyà ní nǹkan tó yẹ kó máa kọ́ wọn. Ẹ wò ó pé pọ̀.
Ẹ ṣeun máa.
Lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó ẹ̀, tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ẹ̀ o, tẹ́ bá fẹ́ polówó ó yá lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Ó yá kọ́ọ̀dì ànsà tó yín tó wà lórí àwọn ẹ̀ kò ní padà kó di kíkó.
Bẹ́ẹ̀ ni, nípa ọ̀rọ̀ tí à ń bá bọ̀ látẹ̀kan nípa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, wípé látàrí pé bóyá wọ́n mú wọn o, tí ó ní wọn ò mú àwọn, Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ wọ́n jáde lánàá pé wọ́n ti mú Ìyábọ̀ Òjó. Wọ́n dẹ̀ tuntun sọ lónìí pé lóòótọ́ ni wọ́n mú Ìyábọ̀ Òjó, ṣùgbọ́n Ìyábọ̀ Òjó jáde lánàá pé láti dìbọn kẹ̀ pé wọ́n á mú àwọn. Ètèmi dẹ̀ sọ ni pé wọ́n mú wọn o, wọ́n á mú wọn, kò sí nǹkan tó kan èmi, látàrí pé àwọn ní problem justice for Mohbad tí a ti béèrè tí a ti rí dé sí, ṣùgbọ́n bóyá lójú wọn ni, bóyá lẹ́yìn wọn ni, a ó rí justice for Mohbad lágbọ́dọ̀ tójú àdẹ̀ tí àwọn aṣebi lápọ̀dọ̀ tí kí lẹ́yìn rí sọ sí ohun tí à ń bá bọ̀ látàárọ̀.
Ẹ ṣé olóòtú. Ṣẹ́rí, mo fẹ́ kí a mọ̀ nǹkan kan dájú ni pé àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ tó sọ̀rọ̀ yìí, amòfin ni wọ́n o. Ṣé mo wípé amòfin ò dẹ̀ tún lè rú òfin? Èmi ò sọ pé wọ́n ń parọ́ àbí wọ́n sọ òótọ́ o, àmọ́ tí àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ ò bá rí, wọn ò ní sọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ká ti bí ọ̀rọ̀ Wùnmí ká ti fi wò ó. Ṣe mọ̀ pé nígbà kan àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ náà wọ́n ń ṣe bí ẹni pé wọ́n ń gbèjà Wùnmí ńgbà náà, nígbà tọ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pé ọmọ ọlọ́mọ tó lọ́mọ kékeré lọ́wọ́, wọ́n ń gbèjà ìgbà yẹn. Ṣùgbọ́n gbà tó yá táwọn náà wá rí Àwọn fúnra wọn náà wá jáde síta. Èyí tó wá sọ last lẹ́nu ọjọ́ mẹ́ta lórí ọ̀rọ̀ ẹ̀ ni wípé Wùmí, ìwọ ló pa Mohbad, jáde kó o jẹ́wọ́, jáde kó o jẹ́wọ́. Tó o bá sì rí, wọn ò ní wí.
Kí ni wọ́n rí kí wọ́n tó sọ bẹ́ẹ̀?
Kó tó sọ bẹ́ẹ̀.
Hello ma.
Hello, ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Yes sir. Ẹ bá ń kálá jíǹde àtàdùfẹ́.
Yes ma.
Ẹ̀yin
Alhaji ń gbọ́ o, àǹtí Àdùfẹ́ náà ń gbọ́.
Ah, ok. Ẹ ra sà.
Yes ma.
Ẹ̀yin lórí first of all, mo ti ẹ̀ fẹ́ mo pè wọlé náà lánàá, kò wọlé ni. Nípa ọ̀rọ̀ autopsy tí wọ́n sọ wípé ẹ̀yìn kí lorúkọ ẹ̀ ń jẹ́ lòun fẹ́ lọ ṣe.
Wùmí, Wùmí.
Tọ́ ní pé wọn ẹ̀yìn oníranù yẹn, olókọ mi oníranù yẹn fẹ́ lọ ṣe.
Àṣà náà oníranù yẹn.
Àṣànà big time. Nǹkan tó ń rú èmi lójú ni wípé báwo ni Wùmí ṣe máa lọ ṣe autopsy? Ṣé bí wọ́n sọ wípé wọ́n gbọ́dọ̀ fún wọn ní ẹ̀yìn go ahead láti court ni? Because how many months ló take wọn kó tó fún bàbá Mohbad ní lẹ́tà láti lọ ṣe ẹ̀yìn autopsy? So ìgbà tó bá take wọn ní time tó yẹ kán tiẹ̀ tó ní wọ́n grant bàbá ọmọ gangan ní lẹ́rà láti lọ ṣe autopsy. So kí ni Wùmí ṣe fẹ́ déédéé? Kí ni Wùmí authorization wo ló ní láti lọ síbi òkú Mohbad láti ní pé òun fẹ́ kó àwọn èèyàn kan lọ láti lọ ṣe Láti lọ ṣe autopsy?
autopsy?
Because that one is nǹkan tó ń rú èmi lójú tí kò tí ì yé mi. Because bẹ́ẹ̀ mi ṣe ń wò, I think it's just rumour. Wọ́n kàn fẹ́ fi máa dá nǹkan rú ni. Ìyẹn ò gbọ́dọ̀ possible, because tó bá possible, then a ní láti wo bẹ̀yẹn dáadáa, kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Because Wùmí ò lè dédé Lúkù gìrì lọ sídìí òkú Mohbad náà kó lóun fẹ́ lọ mú nǹkan tóun fẹ́ fi ṣe autopsy tàbí òun fẹ́ kó èèyàn kankan lọ síbẹ̀ without court order. Àǹtí and tí Ìyábọ̀ Òjó tẹgbẹ́ wá yìí, àwọn senior àṣànà màmá, ìyẹn ò lè possible now. Àwọn ni senior àṣànà. Ìtọ́ ní ẹ̀yìn bóyá wọ́n gbé o, wọn ò gbé o, ó kó ṣe sùúrù, wọ́n lè gbé e kán ti fi kinní wọn gba máàkì bọ́n ṣe ń gbà kán ti gbé e lẹ̀.
Wọ́n ti gba máàkì látànà.
Kán ti fi sílẹ̀ tó fi lẹ́nu ọ̀rọ̀ tóun náà fi ń jáde tó fi ń sọ̀rọ̀, kó má wù kó mú kó ṣe sùúrù. Ọlọ́run, Almighty God will arrest her very very soon. Ọlọ́run máa arrest ẹ̀.
Àmì Ọlọ́run.
Gbogbo ohun tó dẹ̀ ń gbìn tó ń gbìn ilẹ̀ yìí, àánú àwọn ọmọ tó bí ló ń ṣe mí, àtàwọn ọmọ tó táwọn ọmọ ẹ̀ náà tún máa bí, àánú wọn ló ń ṣe mí. Ó ti rò wípé atakóró wọnú àdó kan, ó rò pé òun máa ká àwọn ọmọ òun wọ̀. Kó go ahead, kó kó wọn wọ̀. Kó try láti kó àwọn ọmọ ọmọ ẹ̀ náà, kó kó àwọn ọmọ ọmọ ẹ̀ náà, kó kó àwọn yẹn náà wọ̀.
Kò ṣeé ṣe.
Kájọ máa rì ṣe bó ní nǹkan tójú ìyá ẹ̀ rí kọ́lọ́run tó pè ìyá ẹ̀ sọ́dọ̀ ẹ, ìtójú tiẹ̀ náà fẹ́ rí, ó máa jù yẹn lọ ni tó mú lẹ́sẹsẹ tó mú bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Okú Mohbad òsùn náà, gbogbo wọn pátá ló máa fà lẹ́sẹ̀. Ojoojúmọ́ ni mò ń fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ojoojúmọ́ ni mò ń sọ, ni mò ń pe spirit Mohbad wípé fà wọ́n lẹ́sẹ̀ kẹjọ máa lọ, má mú kàn mí. Gbogbo ẹ tó bá ti mọ̀ nípa ikú ẹ̀, fà wọ́n lẹ́sẹ̀ kẹjọ máa lọ sọ́hùn ni, kẹjọ lọ fèsì ẹ̀, kó má fi kankan wọn sílẹ̀. Yìí tó bá fi sílẹ̀ bí ibà yìí, kó ráre, kó ráre kú ni, kó fẹnu ara ẹ̀ kà. Àwọn Madam Junior Àṣànà àti ẹ̀yẹn tiẹ̀ ti ń dúró dè ná. Ọmọ ọlọ́mọ tó gbé dání tó fi ń gbé everybody ní gógó, ó dẹ̀ rò pé òun gbé wa ní, irọ́ ló dẹ̀ ń pa, because mi ò rò pé bóyá òun ló bímọ yẹn lóòótọ́. Mi ò tiẹ̀ rí àfọ abiyamọ lára Wùmí àtọ́, mi ì tiẹ̀ rí rárá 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 lára ẹ̀. Ó dájú ju ọṣẹ lọ. Ní ọ̀rẹ́ tọ́mọ máa jáde lára ẹ̀ tó máa dájú tó yẹn tó yẹn tó yẹn lóòótọ́. Ó bá lọ́wọ́ àwọn madam senior, mo senior àṣànà Abọ́sẹ̀dé, àwọn yẹn ni mo senior àṣànà, because àwọn yẹn náà ẹnu àwọn náà lágbára gan, wọ́n tíráì. Ẹ jẹ́ ká fún gbogbo sọ́wọ́ Olúwa, gbogbo wọn náà máa kéré ẹ̀. Ó ní wọn arrest òun. Let us wait and see. Very very soon, táwọn ọlọ́pàá yóò bá arrest ẹ̀, ọlọ́pàá ọ̀hún máa arrest ẹ̀ very very soon. Wọ́n máa arrest ẹ̀ very very soon, wọ́n máa arrest ẹ̀.
Ẹ máa bẹ́tò lọ jàre.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mọ́ mi wa mà, ẹ káàbọ̀ mà.
Ẹ máa wà lálàáfíà, ẹ rọ́wọ́ mi láìpẹ́.
Àmín mà, ẹ ṣeun mà, ẹ ṣeun mà, yes ma.
All right.
Yes ma.
Any good night.
Ẹ ṣeun.
Ó dàbọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀.
Ẹ káalẹ́ sà. Ẹ̀yẹ kẹta.
Èmi nìyẹn o.
Ẹ káàbọ̀ sà.
Àwa nìyẹn o.
Ambassador láti South Africa.
Òun náà. Ó kì í yí o.
Yes sir.
Gbogbo ló ń kí yín sà.
Adéàdùkẹ́.
Yes sir.
Báwo lẹ ṣe ń kí Ìbàdàn pọ̀ mọ́ Ṣakí? Kí ni wọ́n fi jọra wọn? Ẹ ń kí Ìbàdàn pọ̀ mọ́ Ṣakí. Kí ló dé? Tí wọ́n papọ̀ ni. Oríkì yẹn bẹ́ẹ̀ ti ẹ ti là mo ní bóyá mistake ni. Ẹ tún kí lẹ́ẹ̀kejì náà mo dì sí ojú mo ní ara. Ṣé Ṣakí àti Ìbàdàn sí wọ́n tán ni?
Èmi ò kí Ṣakí o, Ìbàdàn mọ́ kí o.
Ìbàdàn ni wọ́n kì.
Ẹ dárúkọ ògo ọ̀rọ̀ ke tó bá di jọ́ ìjà rẹ ní sàṣàbàrí nínú mo gbọ́ dáadáa náà.
Bẹ́ẹ̀ ni, ó wà ní oríkì Ìbàdàn.
Ó wà ní oríkì Ìbàdàn ni, oríkì Ìbàdàn nìyẹn, ó lè wà ní oríkì Ṣakí
Ó wà ní oríkì Ìbàdàn, ó wà ní inú oríkì tó wà pọ̀.
Ok, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ ti yàn ní ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ẹnjìnìá ti máa sọ pé ẹ jẹ́ yàn ní ọ̀rọ̀ náà, ẹ ti yàn náà fún mi. Mo ti gbà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ní ẹ mo kí alájí o, bàbá mi kí wọn o.
Àwọn náà ń gbọ́.
Mo sì kí gbogbo lé, mo kí àwọn girama.
Gbogbo lé ń gbọ́.
Ṣé rí girama Amẹ́ríkà, ó yẹ kí wọ́n support girama Amẹ́ríkà. Ẹ jẹ́ kó máa tí wọ́n bá ń gbọ́ ohun tí mo sọ lálẹ́ yìí, kó máa support àwọn ọkùnrin. Girama Amẹ́ríkà kó máa support àwọn ọkùnrin, nítorí girama UK ó support Àdùkẹ́ Àdùfẹ́ lẹ́mì tó kí girama UK bá ń gbọ́, tó bá ń gbọ́, kó yà ọjà bẹ́ẹ̀ kí wọ́n ti pín. So wọ́n ti pín, bí wọ́n ti pín ọjà bẹ́ẹ̀, àgbà bẹ́ẹ̀, àbá wọn jà sí, àbá wọn jà sí. Ó ti jẹ́ yẹn. Ṣe rí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ta lẹ́yìn ayé bọ̀bọ̀.
Bàbá.
Ṣe rí, mo wo like 18 minutes ago, Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ní wọ́n ti gba passport yẹ. Ó ní wọ́n ti gba passport yẹ. Tó bá dàbí irọ́, kó bọ́ síta kó wá debunk ẹ̀ ipe wọ́n ti gba passport lọ́wọ́ òun. Ó ní wọ́n ti gba passport yẹ lẹ́nìí. Ó ní wọ́n ti gba passport yẹ lẹ́nìí. 18 minutes ago ni mo wò ó. Ó ní wọ́n ti gba passport yẹ ipe Èkó ni wọ́n ti gba passport lọ́wọ́ ẹ̀. Wọ́n ti gba passport. Ó máa lọ report ní every Wednesday. So it is authentic ohun tí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ. Ó ní pé kó debunk ẹ̀.
Dr. Kẹ́mi ní wọ́n ti gba passport Ìyábọ̀ Òjó, wọ́n ti seize international passport ẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ máa report ní police station ní every Wednesday.
Every Wednesday. Ó ní tó bá dàbí rọ́kọ̀ bọ́ síta kó debunk ẹ̀ lálẹ́ yìí. Ó ti sọ. So wọ́n ti gba passport ẹ̀, kò lè lọ anywhere. Gẹ́gẹ́ bí grandma ti sọ, grandma UK, ipe padlock sì máa wà lẹ́nu ẹ̀ àtẹ̀sẹ̀ ẹ̀. Ọ̀rọ̀ wọn ṣe ń ṣe bọ̀ ni because Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ní ó bí Bobrisky kìí jẹ́ pé owó tó spray ni wọ́n torí ẹ̀ mú fún. So díẹ̀ díẹ̀ lòun náà máa wọlé. Ìṣe wọn pé owó ni wọ́n fi mú kó tó di pé wọ́n lọ́sẹ̀ wọn. Kìí wọ́n ní pé kìí ṣe pé torí pé owó tó spray ni wọ́n fi mú, ó ti nǹkan míì ní gọ́ọ̀mẹ̀ntì fi mú. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó náà, wọ́n ní bó ti máa rí nìyẹn. So wọ́n ti gba passport lọ́wọ́ ẹ̀. Ọ̀nà tó bá dàbí irọ́, káwọn èèyàn àwọn ẹ̀mẹ̀wẹ̀ ẹ̀ kó wọ́n sọ pé irọ́ ni. Ó ní tó sì tún sọ, ó ní tó díkẹ́ náà tiẹ̀ náà ń bọ̀ lọ́nà, ó ní tiẹ̀ náà ti ń bọ̀ lọ́nà fún un. So gbogbo wọn ṣe rí ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ à ń kẹ́kọ̀ọ́ ni. Ṣe rí àwọn kan ló gẹ́gẹ́ ti sọ pé àwọn alágbára kan ló wà ń di ọ̀rọ̀, alágbára kẹ́kọ̀ọ́ síbẹ̀. Ìyábọ̀ Òjó lọ́ni tó ń dọ̀rọ̀ rú, òun ló ń da ọ̀rọ̀ yìí rú láti ilẹ̀. Ìgbà tó ti gbé ọ̀rọ̀ pósí yẹn tí wọ́n ti.
ti ṣẹlẹ̀, ó ti di pé wàhálà ti dé bá. Ẹ̀mú ẹ̀ ni pé wọ́n ti máa ṣe òkú yẹn bẹ̀ẹ̀ tí wọ́n bá rí pé o lè tẹ̀ sí òkú kọ̀rẹ́ wá, egun wa ń lé sí ni. So ohun bíi tí wàhálà ti dé bá nìyẹn, wàhálà ti dé bá, ó kẹ́ ń wá ọ̀nà láti àtàmọ́ àtàmọ̀ láti máa dà wá láàmú.
À ń gbọ́ yín.
Aláàmú ni mo fi ń gbọ́ ìyá lọ́ba tó fi sọ pé òun náà fẹ́ lọ sí ṣé owó kékeré ni wọ́n fi ṣe DNA abẹ́ autopsy tó fẹ́ ṣe, owó kékeré ló pè ní. Tó ń sọ fún bàbá àmọ́lẹ̀ pé ọ̀nà méjì ló fẹ́ lọ sí DNA test, ṣe rí pé tó rò pé bá mú gùnlẹ̀, ẹ rí pé bàbá àmọ́lẹ̀ bá ṣe tó wà lọ yìí. Bọ̀.
Ètò alálùbáríkà sí oníkejì. Àgbà yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o. Ètò tí ó láfijọ́ tí ó láfiwé. Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè. Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Tọ́lù tọ́lù. Mo ṣe bóyá tó sí tọ́lú o. Tọ́lù tọ́lù. Mo ṣe bóyá tó sí tọ́lú o. Nínú ètò. Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́. Nínú ètò. Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́. Ọba wọn. Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o. Ọba wọn. Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o. Quadri. Hamzat ló ń já wa sí. Quadri. Hamzat ló ń já wa sí. Bó ṣe ń lọ. Nínú ilé láàrin àwùjọ. Bó ṣe ń lọ. Nínú ilé láàrin àwùjọ. Abánidá. Dámọ̀ràn bí.
Ẹ ló ẹ kálẹ́ látàpá bí o.
Ayé gbangba, ẹ̀ka lẹ́sà o.
Ẹ kálẹ́ o.
Ọmọ jagun ló sọ̀rọ̀ láti Libya o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Ẹ̀rẹ̀ kú ètò sà.
Àwa ni ẹ sà.
Àǹtí Àdùfẹ́, mú kí yín o.
Àwa ni ẹ sà.
Ẹ bá mi kí Aláàjì o.
Aláàjì náà gbọ́.
Ẹ̀rẹ̀ bá mi kí DJ bá sọ bá padà sórí ètò àtàwọn tó tún wà lẹ́yìn kámẹ́rà, ẹ bá mi kí gbogbo wọn. Ẹ kú iṣẹ́ ọpọlọ.
All right, sir.
Ẹ ní lọlẹ̀ lágbọ́ Ọlọ́run, òkè òkè lẹ́yìn fọ̀hún, ẹ máa lọ sókè ní o.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ tí ẹ gbé wá lálẹ́ yìí, ẹ ayé gbàngbà, ẹ ti sọ ètò jù bẹ́ẹ̀, wàláì ọpọlọ yóò ní dọ́là lágbọ́ Ọlọ́run.
Àmín, àmín sà.
Àtòkò tí mo ní kẹ́ jẹ lánàá yẹn, àtòkò yẹn, mo mọ̀ pé àtòkò máa ń há ọ̀fun èèyàn, ẹ mọ̀ pé gún pọ̀ ní àtòkò kò ní há yín lọ́fun lágbo Ọlọ́run.
Àmín, àmín. Mo tiẹ̀ ti mẹ́mú sí.
Òun ní kẹ́ jẹ lánàá tó. Ẹ ló sà.
Mo ti mẹ́mú sí, mo mẹ́mú ògùrọ̀ sí.
Ẹ ti mẹ́ Ọlọ́run ṣe òun náà lèmi náà jẹ́ Libya, àmọ́ ní gbogbo nǹkan yẹn náà ni àbí sùúrù. Ṣe rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórí Ìyábọ̀ Òjó, lágbára Ọlọ́run, tí wọn bá sì gbé Ìyábọ̀ Òjó, wọ́n máa padà gbé. Ṣe mọ̀ pé Ìyábọ̀ Òjó máa ń sọ pé òun lòún wà ní gọ́ọ̀mẹ̀ntì?
Bẹ́ẹ̀ni.
Because orí fidán gbáyì fidán gbáyì ní Ìyábọ̀ Òjó, kò síbi tí wọn kì í ta kíní wọn sí. Ṣé ó sì yé ń sà? Lóòótọ́ wọ́n lè gbé Ìyábọ̀ Òjó lóòótọ́. Ṣe mọ̀ pé fidán gbáyì, kò síbi tí wọn kì í gbáyì. Àwọn ọlọ́jà wọn máa ń gba tọ̀dọ̀ sí wọn láyé ọ̀tọ̀, bọ̀ ṣe rí sẹ́ẹ̀tì tí wọ́n yẹn, fidán gbáyì ni. Ńgbà tó mọ̀ pé nǹkan tí Ṣeun Kútì sọ ń jọ́ kínní àná, ńgbà tó mọ̀ pé òun ò ní lè wà lórí justice for Mohbad, kí ló dé tó máa sọ pé kó lọ wú Mohbad ńgbà yẹn? Lóòótọ́ òun ló pariwo pé kó wú Mohbad.
Kí ló máa riwo, kí ló máa riwo yẹn tó lọlẹ̀, ariwo tó bẹ̀rẹ̀ ńgbà yẹn?
Kí ló bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ẹ kò sí fọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀ sà. Ṣe mọ̀ pé ibi tí ó rò kan, ibi tó rò sí, ibẹ̀ kọ́ ni ó bá. Bàbá ayé gbàgbà.
Ibẹ̀ kọ́ ló bá.
Ẹ ló sà ṣe.
À ń gbọ́ yín dáadáa.
Ẹ ló sà.
À ń gbọ́ yín dáadáa.
Ká tó dé ayé lọ́lọ́run ti kọlà sí wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti mọ orí èèyàn tí Mohbad máa jẹ́.
Ìyábọ̀ Òjó ó ṣe sábàbí ni o, sábàbí ló ṣe o, because torí nǹkan tó rò tẹ́lẹ̀ òun kọ́ ló bá. Ìyábọ̀ Òjó fẹ́ fi kó béèyàn kan pẹ̀lú pé kọ́ lọ wá justice for Mohbad yẹn pókè nǹkan kan ló pa Mohbad, gẹ́gẹ́ bí ìyàwó Mohbad tó kọ́kọ́ pariwo ń gbà yẹn pẹ̀lú bọ̀bọ̀ kan tó ṣe dáadáa sórí wọ́n ti pa àwọn gbé tó wà nù bí mọ́tò bí nǹkan báyìí. Ẹ jẹ́ ká ti di kékeré wò tí mo sọ lánàá, mo ní ààrí nọ́ọ̀sì yìí ṣara.
Ẹ sọ bẹ́ẹ̀ lánàá, bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ mo ní bọ̀bọ̀ kan tó wà, bọ̀bọ̀ kan wà ní ẹ̀gbẹ́ Mohbad tó gbé Mohbad sọ́wọ́, àárí yẹn náà.
Àárí yẹn mọ́ o.
Tó ló ti kú, ó ti kú, ó ti kú, tó ṣe dread báyìí tó ń pariwo.
Tó ń pariwo nínú fídíò.
Bọ̀bọ̀ kan náà tó sẹ́ sọ pé òkè òun bá Mohbad ya fọ́tò lọ síbítù, ẹjọ́ bolo wà. Ìyábọ̀ Òjó ò mọ̀ pé ibi tí igi yẹn fẹ́ wó sí lélẹ̀ pé ọ̀rọ̀ yẹn àtọ̀ tó yẹn ọ̀tọ̀ níbi tí Ìyábọ̀ Òjó rò pọ̀rọ̀ yẹn máa lọ, ọ̀tọ̀ níbi tó rò bọ̀ṣẹ́ ó wá ti rí pé ó ti rí òótọ́ ọ̀rọ̀, ó wá padà calm down. Ọ̀tá fasókè tó yí dé borí ayé bọ̀bọ̀.
Ọba yóò Ọ̀run ẹ̀.
Bọ́ba yóò rí ọ.
Ọ̀run wo bàbá o.
Ọ̀run wo nínú flask.
Àwọn ọlọ́wà ń pòlé, àwọn ọlọ́wà ní pòlé nìhun, tó bá di ọ̀la ẹlòmíì máa gbapò.
Bẹ́ẹ̀ni.
Ìgbà olọ́bí òrèrè o.
Bẹ́ẹ̀ni.
Tó bá sì mú Ìyábọ̀ Òjó, wọ́n máa mú Ìyábọ̀ Òjó. Ẹ jẹ́ ká ṣe sùúrù, sójú wa ló máa ṣe. Wọ́n wo ibi tá a fẹ́ bá yàrá já ni lórí ọjọ́ sí fọmù kò ní ṣe gbogbo àtàwọn justice for Mohbad, gbogbo àwọn abiyamọ ayé tó ń wá justice for Mohbad látòrí bàbá, ìyá, kò ní ṣe ìyẹn nìkan kan ní gbogbo wa.
Àmín, àmín.
Nǹkan tó ń kọ́ fẹ́ sọ ni ẹ máa kiri ẹ̀wẹ̀ sí bá wa lórí ọjọ́ justice for Mohbad.
Bẹ́ẹ̀ni.
Mo kí iléeṣẹ́ rédíò kí o ṣe odò lágbọ́ Ọlọ́run ẹ̀ nílọlẹ̀ o.
Àmín, lágbára Ọlọ́run.
Award tí wọ́n rìn jí gbà yẹn, award yẹn kéré o, wọ́n sì máa gbà award tó ju yẹn tí wọ́n á ju tó lórin lọ
Àmín.
Àmín.
nígbà tó bá máa tó stage kan, because òkìkí ni nǹkan tí Ọlọ́run bá ti rí ìtẹ̀síwájú ẹ̀dá ńlẹ̀ ayé yìí, èèyàn máa tẹ̀síwájú ni, kò ní sí anybody tó máa dí wọn lọ́wọ́.
Àmín.
Lágbọ́ Ọlọ́run, èso ní tako sí gbogbo nǹkan tá a bá ti ń kí o ṣe òde.
Àmín, àmín.
Ìtẹ̀síwájú àwọn máa rí lágbọ́ Ọlọ́run.
Àmín.
Ẹ fi Ìyábọ̀ Òjó lẹ̀ o, tó bá sì mú Ìyábọ̀ Òjó, wọ́n máa padà mú un. Ẹ jẹ́ ká kọ déèsì ní ilẹ̀.
Ẹ ṣeun sà.
Wọ́n máa padà mú because orí pé kò dúró lórí ìlànà yẹn.
Ẹ ṣé sà.
Tó bá yẹ pé lóòótọ́ ló ń wá justice fún Mohbad tó ń pariwo ń gbà yẹn, ẹ jọ níbi tọ́rọ̀ dé yìí, kí ló tí Ìyábọ̀ Òjó pariwo òkè bóyá dandan Mohbad òkè, ṣé kò mọ tí Mohbad wà ní? Àbí ńgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ tó sọ fúnra ẹ̀ ló fẹnu sọ̀rọ̀ pé kí ọkọ̀ ń gbé travel, Mohbad ń bẹ̀rù pé kí nǹkan máa ṣe, kí nǹkan máa ṣe. Ẹ jọ, tí ó bá tiẹ̀ mọ bàbá Mohbad, tí ó bá mọ ọmọ ìyá Mohbad, Ìyábọ̀ Òjó báyẹ̀ wò pókè bóyá ó ní star tàbí nǹkan, kí ló sì lè pariwo fún aráyé káráyé gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ìwà ẹni la fi mọ̀ sí ẹni. Tẹ́ bá wò dáadáa sí i, òun gan ṣe fíìmù gidi mọ́ lẹ́yìn kó máa ṣe àwọn skit kéékèèké kan bí ọmọ ta.
Kò sẹ́ni tó lè lónú fíìmù mọ́.
Àti ilé kò ṣe kó ń bọ̀ ṣe fíìmù mọ́. Àti ilé ayé ká tó kú lọ́lọ́run ọba ẹlẹ́dàá tó ti ń fìyà jẹ ẹ̀dá kó tó di pé bóyá kú. Bọ̀ ẹ jẹ́ ká máa wò gbẹ̀yìn gbogbo wọn. Bọ̀ kẹ́dà kan máa wò pé bóyá òun jẹ́ bákan lè ní, tó bá di ọ̀la òun gan ò ní jẹ́ bákan lọ́la. Ọlọ́run ló lè ní, Ọlọ́run ló lọ́la. Bọ̀sẹ̀ àwọn ẹ̀dá ló máa ń claim pé àwa la lè ní, àwa la lọ́la. Tọ́lọ́n bá gbẹ̀mí ẹnìkan, àwọn gba àṣẹ gbogbo nǹkan ọ̀tán lé ayé. Bọ̀ ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ́ẹ̀fọ́ lọ́hùn.
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Ìyábọ̀ Òjó tó kù gbé ọmọ àgbé o.
Ẹ ṣeun sà.
Ọmọ jagun láti Libya àti àdùfẹ́ mú kí n ẹ bá mi kára jí o. Ìyàwó àti ẹgbẹ́ ẹ má padà lẹ́yìn, ẹ má padà lẹ́yìn ọkọ yín.
Ẹ sà.
Kọ́dìrì yìí táwọn yọ kọ́dìrì.
Àmín.
Àní kọ́dìrì yìí táwọn yọ kọ́dìrì yìí táwọn yọ. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá.
Hello.
Hello.
Ẹ káàsán o.
Ẹ káàbọ̀ mà sórí ètò.
Ìyá Yèyé Mẹ̀tọ́, ṣé bẹ ṣe ń pè, is that what it's called? Ìyá Mẹ̀tọ́
Yèyé Mẹ̀tọ́.
Yèyé Mẹ̀tọ́.
of QH Radio. Yeah. Queen B from United States.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàsán.
Yes ma.
Ẹ kú iṣẹ́.
Àwa nìyẹn mà.
Sister Àdùfẹ́.
Yes ma.
Ẹ káàsán Aláàjì.
Ẹ káàbọ̀ mà.
Brother Ayébọ̀bọ̀. Ẹ pẹ̀lẹ́.
Àwa nìyẹn o. Yes ma.
Ẹ kú iṣẹ́.
Thanks so much ma.
Yeah, Aláàjì, ẹ sọ fún wọn, wọn ò jó dáadáa ní South Africa o.
Thank you.
Initially, níṣẹ́ lọ́kàn mi rí, ah, ah,
Mo wá send message, mo ní, "Aláàjì, ẹ̀ jóná orílẹ̀ kan mi, ẹ má jẹ́ kọ́ orí máa ròyìn o, ẹjọ́ o." But then wọ́n wá tún change ẹ̀ ó, then ó wá get a little better. But kọ́ ẹ lọ kọ́ wọ́n jò, ẹ kọ́ wọ́n jò.
Àti gbọ́ mà, àti gbọ́ mà, ẹ ṣeun mà.
Yeah. So my ìdásí ọ̀rọ̀ tèmi ní ti Ìyábọ̀, the arrest of Ìyábọ̀ Òjó, right?
Yes.
Ṣe ọ̀rọ̀ yẹn ó wà confusing to me. Mo rí Dr. Kemi nígbà tí tó sọ pé wọ́n ti arrest her and all that. Then mo tún wá rí another video of Ìyábọ̀ tó ṣe pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ kan tó ń fi Dr. Kemi ṣe yẹ̀yẹ́ ń pé orí ẹ̀ ti yí, kò mọ nǹkan tó ń sọ. Ìyábọ̀ ń pé wọn arrest òun, òun lélẹ̀ and all that. So I'm like, ṣé mo yìí, téèyàn bá wo fídíò méjèèjì, you be confused, like, kí ló ń ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni.
And it's not like a day from, it's not a day apart from each other. Kábà sọ pé wọ́n ti mú, then wọ́n tún wá fi sílẹ̀. So mi mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin méjì yẹn. Ibi tí Ìyábọ̀ dẹ̀ wà ìgbà tó ń ṣe fídíò tó ṣe, kò wà ní jail or bóyá wọ́n fi sí kinní náà, ilé room ẹ̀ ló wà. You can tell, ṣe mọ̀?
Yes ma.
Because ó really show everywhere, ó show gbogbo bí yàrá ẹ̀ ṣe rí. So now what's going on? That èmi ò sọ pé Dr. Kemi ń purọ́ o, because ó wà lórí show, lèèyàn kan pè wọlé tó sọ fún pé wọ́n ti arrest Ìyábọ̀. She was actually doing a show. Èèyàn kan wá calling pé à, I guess àwọn informant ẹ̀ ń pé wọ́n ti arrest Ìyábọ̀ and all that. She was so excited, but then, so me tí ẹ mọ̀, I would love to know nǹkan tó ṣe tó ń ṣẹlẹ̀ nípa yẹn, because right now I can't really tell bóyá wọ́n ti mú un ní o àbí wọ́n fi sílẹ̀ ní o, àbí whatever.
Báwa náà ṣe gbọ́ nìyẹn pé Dr. Kemi Sọlá náà pé wọ́n ti arrest Ìyábọ̀ Òjó. Wọ́n dẹ̀ tún sọ again lónìí láfítà tí Ìyábọ̀ Òjó debunk ẹ̀ lánàá. Ṣùgbọ́n ara wọn callers kan tí wọ́n pè wọlé sọ wípé Dr. Kemi tún ti jáde, wọ́n sọ wípé wọ́n ti seize international passport Ìyábọ̀ Òjó, pé kò lè lọ anywhere.
Jẹ́ kó jáde kó dìbò.
Pé Dr. Kemi sọ pé kó tún jáde kó debunk ẹ̀ pé wọ́n ti seize international passport.
Oh, okay, so which means pé ńgbà sílẹ̀ wọ́n fi sílẹ̀ ló ṣe lè lọ ṣe ẹ̀ nǹkan ní ẹ̀ sí nǹkan tí èèyàn ṣe tó máa lè okay.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mà. Hello. Hello mà, ń gbọ́ yín mà. Hello, bẹ̀rẹ̀ ajú bẹ̀rẹ̀.
Hello.
À ń gbọ́ yín mà.
But actually, wọ́n ti gẹ̀ẹ́rù tèmi wà o, mi lè sọ nípa ti Nàìjíríà o, because láti máa ibi tí mo ti ń ṣiṣẹ́, I'm privileged láti jẹ́ ìkànnú àwọn ọ̀gá iléeṣẹ́ phone company nílùú tí mo wà.
Ok ma.
Mo dé àwọn gbogbo èèyàn tó bá fẹ́, àwọn FBI, àwọn drug enforcement, àwọn law enforcement, gbogbo tìlú yìí, tó bá fẹ́ tí wọ́n bá ti ń ṣọ́ èèyàn kan, bóyá èèyàn náà ń ṣe drug ni o àbí wọ́n ṣà investigate ẹni náà, wọ́n dẹ̀ fẹ́ mọ gbogbo bó ṣe ń sọ̀rọ̀ lórí fóònù ẹ̀, gbogbo nǹkan tó wà lórí fóònù ẹ̀, all they have to do síbi iṣẹ́ mi, wọ́n máa wọ́n send court order or subpoena. Kìíní kan wà tó ń pè ní subpoena, it's kind of like court order náà. Wọ́n send ẹ̀ sí ibi iṣẹ́ mi. Àwa la máa fún wọn ní gbogbo records yẹn. Tó bá jẹ́ text messages wọ́n fẹ́, tó bá jẹ́ voice call ní, gbogbo ẹ̀ la máa gbé síta fún wọn. As long as tó bá ti mọ phone number àtorúkọ ẹni tó wà níbẹ̀ to confirm pé that's the right person, That's all they need. Mi wàá mọ̀, like I said, mi mọ̀ nípa ti Nàìjíríà, ṣe wọ́n pé gbogbo nǹkan tiwa nílùú yẹn ló máa ń yàtọ̀.
Ó máa ń yàtọ̀.
Yeah, but Ọlọ́run ṣàfún wa ṣe.
Àmín.
We shall surely get justice for Mohbad in Jesus' name.
The justice. Àmín ma.
Ẹ kú iṣẹ́. Ẹ bá mi kẹ́ everybody o, ṣe gbọ́.
Yes ma. Yes ma.
So hopefully I go back from Dr. Kemi to know what's really going on.
All right ma. All right ma. All right ma.
Yeah. Ẹ kẹ́ lájú òkè nìkan sí mi, wọ́n káàbọ̀ South Africa o.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma.
Thank God for journey mercy.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kenny, wonderful evening.
All right ma. Thanks so much ma. Ẹ ṣeun ma.
Bye bye.
All right ma.
Ẹ bá fẹ́ polówó wa. Ó yá lórí ètò yìí, láyé àti gbọ́ yìí, láyé àbáwọ̀ gbá ọwọ́jà erin wa. Kò má síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa kábà ìpolówó. Ó yá kọ́ọ̀dù àǹsà. Oyin tó wà.
Ó yá, àǹtí Àdùfẹ́, ọ̀rọ̀ tí à ń bá bọ̀ láti ẹ̀kan kí ìpìtùmọ̀ wọlé lápọ̀dọ̀ tí.
Bẹ́ẹ̀ ni olóòtú, mo ní àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ ta sì ń wì, àwọn náà ni wọ́n ti ń kọ́kọ́ ń gbèjà Wùnmí ńgbà kan, ó sì yẹ wọ́n tún jáde padà, bóyá ńgbà tó rí àrídájú ni. Ẹ̀rẹ̀ má jẹ́ ká gbàgbé pé ẹni tó mọ òfin òun ni Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. Wọ́n padà jáde, wọ́n ní àwọn míì wọ́n ló pa Mohbad, jáde kó o lọ jẹ́wọ́, àwọn ní evidence lọ́wọ́ o. Ṣe mọ̀ pé àwọn lọ́jọ́ ká mọ̀ ń gbà yẹn, lọ́jọ́ ká kọ́kọ́ mọ̀ ń gbà yẹn pé àwọn secret kan ti ń leak jáde. Everybody fi mọ̀. Fún díẹ̀ yìí lèmi fi ń rò pé wọn ò lè parọ́ torí wọ́n mọ òfin. Tó bá mọ òfin, ẹni tó mọ òfin òun rú òfin.
Kò ní ròfin.
Kò ní rú òfin. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n wá mú wọ́n tún fi lẹ̀ gẹ́gẹ́ bó ṣe lẹ́sẹ̀, ẹ ti mọ̀ pé tó bá ti lẹ́sẹ̀ ní Nàìjíríà.
Ẹnìkan pè wọlé. Ẹ rà mà, ẹ káàbọ̀ mà.
Yes sir. Ẹ máa ń kàlájì Àdùkẹ́ Àdùfẹ́, mú kí yín o.
Yes ma.
Ẹ kú wọn.
Yes ma.
Mo rí i pé ó dà pé oorun tí ń wá sójú, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run, kò ní sú yín.
Àmín mà.
Ọlọ́run á máa fokun kún okun fún yín, àtàgbára fún agbára fún yín.
Àmín mà.
Nǹkan tí mo kàn fẹ́ sọ sí ọ̀rọ̀ tẹ́ gbé wá ni pé ayé bọ̀bọ̀, Ọlọ́run ò ní gbóhùn yín, kò dẹ̀ ní gbọpọlọ yín àti gbogbo ẹ̀yin tẹ́ wọ́n bẹ̀ láì dẹ́ nìkan kan sí.
Àmín mọ́mì. Àmín mà. Àmín mà.
Tẹ́ bá ń sọ̀rọ̀, ẹ má rò pé ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ o. Ọlọ́run ló ń gba ẹnu yín sọ̀rọ̀.
Ẹ ṣeun mà.
Ṣé o sì yé yín?
Àgbọ́yé mà.
Ọlọ́run rí yín kó tó tó ẹ̀yin, kó tó tó Aláàjì, kó tó tó Àdùfẹ́ sí gbogbo ohun tẹ̀ ń ṣe. Ó dẹ̀ díìdì lọ gbé yín síbi tó gbé yín sí ni. Torí tó bá yẹ pé kì í ṣe pé bẹ̀yẹn lọ Ọlọ́run lọ tò yín sí, tẹ́ bá wà ní Nàìjíríà, a lè má ní irú orí ọ̀fẹ́ yìí láti gbọ́ ohun tẹ̀ ń sọ àti pé àwọn ọgbọ́n ìmọ̀ tẹ̀ ń gbé jáde, because wọ́n ṣe ń pa talent ní Nàìjíríà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà ní Nàìjíríà. Ẹ wo, mo máa ń wo program kan, Flip TV náà máa ń pè é, àbí freelance media náà ni. Tẹ bá rí àwọn tó wà ńbẹ̀ tó bá analyse ọ̀rọ̀ with passion, tó bá jẹ́ pé irú ìlú yìí ni, à á ti rí àwọn strong media organization tó ti máa fà wọ́n mọ́ra pé kó wọ́n máa analyse story fáwọn. Ṣọ́rọ̀ tí mo sọ yìí, because nǹkan tá a bá ní àkì í value ẹ̀.
Àgbọ́yé mà.
Inú mi wá dùn pé Ọlọ́run lọ gbé yín sí Ghana, ó ní ètò àti ìdí tó fi gbé yín. Ète àti ìdí yẹn, lórúkọ Jésù, kò ní fò yín dá agbára Ọlọ́run.
Àmín mà, ẹ ṣeun mà.
Gbogbo oore yín mà, Ọlọ́run á gbé yín débẹ̀.
Àmín mà.
Á forí yẹn pàdé yín, á forí yín pàdé oore yẹn agbára Ọlọ́run.
Àmín, àmín. Àmín mà.
Ṣé ọ̀rọ̀ tẹ gbé wáyé, ẹ sọ ọ̀rọ̀ kan, òun ló ta méjì. Mo ti ń fi gbogbo ẹ̀mí bá gbogbo àwọn tó ti pè, mo ti ń fi, mo dẹ̀ máa ń fẹ́ ní sùúrù torí tèmi bá ti rí mi pè wọlé, ara mi ò kí ń gbà á pé àwọn quiet listener míì tó bá fẹ́ pè wọlé, àbáwọn màmá wa, ká tún fún wọn ní orí ọ̀fẹ́ láti fi lè sọ̀rọ̀, káwọn máa fọkàn bá lọ.
Okay ma.
Wọ́n ti gbà tí mo ti rí pé ìlọ́dọ̀ kí mo ti pè wọlé ni mo fi ní táyè bá wà kí n kàn kí mi lẹ́yìn.
Okay ma.
Pé àkókò tí mo wá fẹ́ ṣe ni pé ẹ sọ ọ̀rọ̀ kan pé kò kàn wá, wọ́n gbé wọn gbé kò kàn wá, but ń tẹ́ mọ̀ ni wípé ẹni tí ò bá jẹ gbì kò lè kú gbì. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì tẹ́ sọ tó dùn mọ́ mi ní ayébọ̀bọ̀ ni pé ẹni yìí tá à ń sọ yìí kún mọ́dà yìí, òun nìkan kọ́ ló wà ní entertainment industry, òun nìkan kọ́ ló wà láyé, òun nìkan ló dá orúkọ ẹ̀ wípé báyìí ni. Ohun tí mo wá fẹ́ fàyọ ni wípé òótọ́ tí mo support ń tẹ́ sọ ni pé ó ṣeé ṣe
Ṣe rí pé Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ investigative journalist ni?
Bẹ́ẹ̀ ni mà.
Téèyàn bá dẹ̀ jẹ́ investigative journalist, ayébọ̀bọ̀, kò sí ohun tí onítọ̀hún ò lè ṣe láti get a story.
Bẹ́ẹ̀ ni mà.
Tó ti yẹ yín?
Àgbọ́yé mà.
Ó possible wípé wọ́n mú lóòótọ́, kọ́ dẹ̀ ti fi sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú situation Nàìjíríà.
Yà ọ̀nà tó dẹ̀ ọ̀nà tó bá gbà wá, tàbá lọ wo Arise TV, Arise TV náà sọ nǹkan pé wọ́n tún dárúkọ ẹ̀, Gistlover náà pé Speaker of the Senate speaker, wọ́n tag ẹ̀ mọ́. Ṣé wọ́n tí wọ́n sọ yìí?
Àgbọ́yé, mummy.
Mi tí ì gbọ́ fún torí ẹ̀, but ohun tí mo fẹ́ fàyọ ni wípé ó ṣeé ṣe kán gbé. Ohun tí mo wá support mi fún ni wípé ṣe rí attitude tó display nínú ọ̀bá tèmi wò lẹ́yìn pé tó debunk pé wọn ò gbé òun, you can tell.
God bless you, ma. Mo yẹ sọ lórí ìgbà tí mo ń analyse pé kàn wo attitude Ìyábọ̀ Òjó.
Ìdí tí mo fi pè wọlé gan nìyẹn pé ayé bọ̀bọ̀ mo kí yín lẹ́yìn. Ṣe attitude tó display is unlike her, especially something of that magnitude. Kò fẹ́ láòdù ẹ̀ because ó ti mọ̀ wípé tóun bá lọ sọ pé kò rí bẹ́ẹ̀, wọ́n á tù kí òun ju bó ṣe yẹ lọ.
Bẹ́ẹ̀ ni mà.
And gbogbo àwọn tó jọ ń tẹ̀léra wọn lẹ́yìn tó jẹ́ pé àríjẹ́ǹdì màdàrú ni wọ́n, and ara wọn kò tọ̀rọ̀, wọ́n jọ ń fù lára wọn ni. Tempo tó fi sọ ọ̀rọ̀ yẹn is different from her usual tempo.
Tempo tó máa ń lò, bẹ́ẹ̀ ni mà.
Ṣé wọ́n tí mo sọ yẹn?
Àgbọ́yé, mummy.
So in every rumour there is a truth nínú ẹ̀.
There's the truth.
Ṣé wọ́n tí mo sọ yẹn?
Yes, ma.
Wọ́n lè ti mú kán ti fún ní condition. Àwọn tó ń dẹ̀ mú NSA lápẹ́ o, National Security Agency. Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ dẹ̀ sọ pé àwọn méjèèjì àti DSS wọ́n jọ ń ṣiṣẹ́ pẹ̀lú ra wọn ni. Condition tó fi mú tó dẹ̀ fi fi sílẹ̀, ó ti wà lákọọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
And Interpol wà, intelligence wà.
Yes, ma.
Ṣé tún wọ́n pé àwọn tó tún ṣe àtúntì rí nǹkan tó ń lọ, wọ́n ní Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ pé wọ́n ti seize his passport ẹ̀.
International passport ẹ̀ ipe kó jáde kó wá di bọ́ńkẹ̀, wọ́n dẹ̀ ní kó máa report sí police station every Wednesday.
Wọ́n mú nǹkan bọ̀. Wọ́n mú nǹkan exactly, wọ́n mú nǹkan bọ̀ díẹ̀díẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà.
Tó bá jẹ́ wípé kò rí bẹ́ẹ̀, you will see the tempo in a different light.
Yes, ma.
But wọn ò fẹ́ dákẹ́ pé kọ́ lè derail wa ká má bàa focus lé lórí. Ṣé wọ́n tí wọ́n sọ yẹn?
Àgbọ́yé mà.
So mo gbé fún yín gbòòsà mẹ́ta, mo gbé fún yín.
Ẹ ṣeun, mummy mà.
Because tẹ bá analyse ọ̀rọ̀, mo máa ń fi ẹ̀mí, mo máa ń fi ń bá yín lọ. Pé Aláàjì bá sọ pé ó yá ayébọ̀bọ̀, kí lẹ rí sí i. Àwọn direction tẹ máa ń lọ láti yànnà náà rọ̀, mi ò tiẹ̀ mọ̀. Ah, Ọlọ́run, tó bá jẹ́ pé ilẹ̀ ilẹ̀ wà ní Olódùmarè, ẹ dẹ̀ máa délẹ̀.
Àmín, àmín mà.
Bí ó ṣe dùn, ẹ máa gbòòrò ju bí táyì kan lérò lọ.
Àmín, àmín. Àmín.
Àmọ́ Ọlọ́run máa kò kìkì yín ju bí táyì lérò lọ.
Àmín, àmín, àmín.
Torí ọ̀rọ̀ tá à ń sọ yóò dàbí ìgbà tó jẹ́ pé àbáwọn tí ò níṣẹ́ ṣe. Mo ti gbọ́ táwọn kan ti sọ pé yẹn bóyá àwọn kan tó ń jókòó lé lórí TVC ni mo ti gbọ́. I was so pissed níjọ́ tí mo gbọ́ pé ẹ àwọn tó àwọn mothers tó jẹ́ pé wọ́n ṣe daycare, àmọ́ àwọn kan tó ń níṣẹ́ tán tí wọ́n ò rí bí lọ l'Amẹ́ríkà bí ní London tó ń jókòó sílé. It's arab nonsense, arab nonsense. Ṣé fẹ́ gbọ́ Màmá Èkìtì tó láwọn kúrò látẹnu iṣẹ́ wá dá sí i.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni. Táwọn amẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni.
People are dying, adẹ̀jókòó, adẹ̀fọwọ́lẹ́rán. Ebi ń paráàlú, adẹ̀jókòó, adẹ̀fọwọ́lẹ́rán. Ohun kan kékeré tí ò tó nǹkan rárá níbí báyìí tó bá ṣẹlẹ̀, olúkálùkù máa wọ ṣòkòtò ni. Ẹni òbí máa wà lórí wheelchair kan máa tì í, a máa ṣe protest pé Àníkẹ́ gbóhùn wa. Ẹlòmíì, èèyàn méjì mẹ́ta ló máa ti torí pé nǹkan tó ń ṣe, bóyá policy kan, bóyá bill kan, bóyá law kan náà pass, tó bá tún mọ̀ gbà tó fẹ́ ṣe briefing àbí hearing ní Washington DC, wọ́n á dẹ̀ lọ, wọn ò ní lé wọn padà o, as long as tẹ̀ bá ti gbé nǹkan tó lè pààyàn lára dání. Pé kẹ má pẹ́ ọmọ yín sọ̀rọ̀ yẹn ní ìwé àti bá fi lè express ara yín, wọ́n gbà á láyè ìwé freedom of speech. But àwọn èèyàn ń sògbà wá tá à ń pè sórí ìlà tá à ń dá sọ̀rọ̀ bóyá àníṣẹ́ ṣe. Ó dìgbà náà ná kan tó mẹ́ni tó níṣẹ́ ṣe àbáwọn tí wọ́n ò ríṣẹ́ ṣe. Pé ohun tá à ń jà fún yìí, ẹ ti máa ń sọ ayé bọ̀bọ̀ ó pẹ̀ káàkiri.
Bẹ́ẹ̀ ni mà.
Ibi tí ọ̀rọ̀ Mohbad tó já sí, ó pẹ̀ ẹ̀ka káàkiri. Ọlọ́run wọn ò mọ̀ pé ọmọ yẹn ó wá ní àwòrán èèyàn ni. Ọlọ́run ránṣẹ́ ni. Ó ti rí n tó máa pa òun, ó ti sọ àsọtẹ́lẹ̀, ó dẹ̀ ti sọ pé àwọn family òun wọ́n ti ń ṣe é tipẹ́, ilé ìlẹ̀ máa fi ṣàṣekàn. Kì wọ́n ń ṣe justice nìkan. Ẹ sọ̀rọ̀ kan náà ní first segment, ebi ń pa aráàlú, ẹ̀ ní káwọn èèyàn dákẹ́, ẹ̀ ń sọ pé ẹ pé káwọn kan ní ẹ ṣé kinní kan kinní kan. Ẹ jọ, ṣé ohun tó wà nílẹ̀ yìí, ta ní òkàn? Àwa táwa ń dálẹ̀, ta ní òkàn?
Àwọn aráàlú fẹ́ ṣe national protest ní Nàìjíríà, ẹ̀yin kan dìde ẹ̀dìbọn kẹ̀ pé àwọn opposition party ni wọ́n fún ọ national protest. Ṣé opposition party nìkan lè bí ń pa Nàìjíríà ni?
Ìyẹn ni òye èèyàn ayé bọ̀bọ̀, ìyẹn ni kò yé èèyàn sẹ́ pé how long la fẹ́ wà ní same spot? Ìjọ wo la fẹ́ dìde, la fẹ́ sọ pé ó ti tó gẹ́? Amẹ́ríkà táwa wà lénìí, àwọn ọ̀dálẹ̀ táwa lénìí, ayé bọ̀bọ̀, wọ́n ti enslave wọn rí.
Àwọn kan náà jà fún.
Àwọn colonial master, wọ́n ti colonize America, àwọn náà jà fún òmìnira ni. So many lives no sacrifice. Up to today, people are still sacrificing. Ẹ wo bàbá wa ní bíbá tó jẹ́ lórí wa, ọ̀rọ̀ election bí àyè ní election bó ṣe ń lọ. Register political member lèmi náà. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ náà fi tó wa létí kọ́kọ́ sọ lórí kinní báyìí, wọ́n ti send ẹ̀. Tọ́wọ́n dẹ̀ tún sọ lórí TV, wọ́n ti send ẹ̀ sí wa. Bọ́n ṣe sọ pé kí bàbá wa kó step down, bàbá yẹn ń láti rò ó. Bàbá yìí dẹ̀ mọ ohun tó ń ṣe láti ilẹ̀ tó fi yan Kamala Harris pé kó jẹ́ VP òun, pé gbogbo ohun tẹ́ ẹ rò pé kò ṣeé ṣe, nípa ìfẹ́ olùgbàlà á ṣeé ṣe.
Ṣe ṣe.
Sọ̀rọ̀ pé tó pé second term ni bàbá yẹn ń jà fún, kì í ṣe second term, ọjọ́ iwájú ló ń jà fún. Àwọn ọmọ mélòó ló bí nínú pọ́n ṣe òṣèlú yìí? Ó lose ìyàwó, ó lose ọmọ, kò máa give up. Orí oyè náà ló wà tó tún gbé ọmọ ẹ̀ lọ, tó lọ fún trial. Wọ́n ní ṣé tó bá dá ọmọ ẹ̀ lọ́jọ́, ṣó máa release ọmọ, ṣó máa pardon ẹ̀? Ó ní rárá, òun á follow constitution. Number one man in the world yẹn. Ẹjọ, irú example wo làwọn tí wọ́n ń lay down? Irú example, any common man like me and you, ó ń da ìlú ríboríbo, wọ́n dẹ̀ mú tì tó wà nínú Nàìjíríà. Tó bá jẹ́ pé ará àta ló wá láti tó wá sí Nàìjíríà tó ń terrorize Nàìjíríà, kí la fẹ́ sọ láwọn tó ṣe nǹkan tẹ́ mọ́ bí tẹ́ lè wá wọn sí? Ṣé wọn ò ní jẹun ni? Ṣé wọn ò ní mumi ni? Ṣé kò wọn ò ní ìkọ̀kọ̀ tẹ́ lè fi identify wọn ni? Wọ́n dẹ̀ ń lọ, wọ́n dẹ̀ ń bọ̀, ẹ̀dẹ̀ ń da aráàlú ríboríbo. Tẹ́ bá ṣiṣẹ́, wọ́n máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni. Àwọn ò ní máa pariwo, nǹkan míì látún máa mú gbọ́. But Mohbad ti sọ àsọtẹ́lẹ̀ sẹ́ pé ẹ ti ń ṣe ilé ìdá máa fi ṣe kẹ́yìn. We don't care how long it's going to take, we will not ní back down.
Bẹ́ẹ̀ni mà.
Kò dẹ̀ ní pẹ́, kò ní jìnnà, lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run mà.
So ayé bọ̀bọ̀, mo kí yín o.
Ẹ ṣeun mà.
Ọlọ́run ò ní pariwo yín lágbára Ọlọ́run.
Àmín àtẹ̀yìn mà, ẹ ṣeun mà.
Ọgbọ́n àtòyá máa fi fún yín. Ilé QH Radio kò ní jóná, kò ní dàrú.
Àmín mà. Àmín, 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 àmín mà.
Ọlọ́run á máa ṣe alátìlẹ́yìn yín.
Àmín Ọlọ́run.
Aláàjì àní wá wọn tì o. Àwọn náà ní wá wa tì.
Àmín Ọlọ́run. Àmín mà.
Lágbára Ọlọ́run, àní fara wa di o.
Àmín, àmín Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ ṣé o.
Ẹ ṣeun mà.
Gbogbo ilé o. Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun mà.
Ó dàbọ̀.
Jésù.
Ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ ló gbà yìí. Gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
Ètò tẹ́ bá.
Àti àdùfẹ́, ètò tí a fẹ́ gbọ́dọ̀ là ń gbọ́ lọ́wọ́ yìí. Ẹ ń bọ̀rọ̀ kan bọ̀ látẹ̀kan wípé nígbà tí àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ tí wọ́n á rí ojú òótọ́ ńlẹ̀, wọ́n dẹ̀ jáde, wọ́n sọ pé kí Wùmí kó wá sọ òótọ́ ohun tó pa Mohbad.
Wọ́n ní kódà àwọn ní evidence lọ́wọ́. Ẹ dẹ̀ mọ̀ wípé tí wọn ò bá rí, wọn ò ní sọ, torí wọ́n mọ òfin. Ẹ wo orú yìí tí ambassador tún já wa sí nísìnyí.
Tí wọ́n bá rí, wọn ní sọ nítorí pé wọ́n mọ òfin.
Wọn ò ní sọ. Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ tún lè sọ tó bá rí náà, àmọ́ wọn ò ní fìdí ẹ̀ múlẹ̀. Àmọ́ wọ́n rí, wọ́n sọ, wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ pé tó bá kọjá yìí ẹ̀, evidence wà, àwọn dẹ̀ máa tú síta.
Wọ́n sọ lánàá. Wọ́n sọ lánàá bí wọ́n ti gbé Ìyábọ̀ Òjó.
Bẹ́ẹ̀ni.
Ìyábọ̀ Òjó dìbọn kẹ pé irọ́ ni wọ́n gbé òun.
Àmọ́ gbogbo wa la mọ̀ Ìyábọ̀ Òjó tó bá tọ́rọ̀ bá jẹ́ òótọ́.
Òun àtàwọn ọ̀rẹ́ Òun àtàwọn ọ̀rẹ́ wọ́n tún wá jáde lónìí pé àní wọ́n gbé Ìyábọ̀ Òjó sẹ̀. Wọ́n dẹ̀ wá sọ wípé bí ambassador ṣe sọ, àwa náà lọ máa gbé yẹ̀wò wípé wọ́n ní wọ́n ti seize international passport ẹ̀, bóyá tí wọ́n gbà nìyẹn tán fi release Ìyábọ̀ Òjó.
Ìyábọ̀ Òjó. And then ẹ má jẹ́ gbàgbé pé Ìyábọ̀ Òjó níbi tó belong sí ní Nàìjíríà yẹn. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tí Wọ́n tún jẹ́ tiẹ̀ tó jẹ́ tiwantiwa tó ń tajà fún, tó ń bá nájà. Àwọn yẹn ti pè pé ọmọ wa ni. Táwọn yẹn wá ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ kò ń ṣe nǹkan kékeré táwọn kan lè filẹ̀ bẹ́ẹ̀ lọ́ fi ní ó dáa. Kí ló lè fi dúró? Àwọn nídìí láti gba kọ̀kọ̀rọ̀ ẹ̀ tó ló ń jẹ́jọ́ lọ́wọ́. Kò gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà.
Mo ṣe sọ wípé nínú body language Ìyábọ̀ Òjó, ó fi hàn wípé lóòótọ́ àti lódodo wọ́n gbé Ìyábọ̀ Òjó.
Ó fi hàn torí gbogbo alamọ̀ pé tí Ìyábọ̀ Òjó bá pé ó dúró lórí òótọ́.
Tó bá jẹ́ pé rọ́ ni Tó bá jẹ́ rọ́ ni, ah.
Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ gan, Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, àwọn gá ti mọ̀ sára níbi tọ́wà yẹn.
Àwọn kò ní sùn. Tó bá jẹ́ pé irọ́ ni pé wọ́n gbé Ìyábọ̀ Òjó, ah ah, gbogbo àwọn tó bá mú Ìyábọ̀ Òjó á ti faraya lórí social media.
Èpè tẹ́ ẹ̀ gbọ́ rí, ẹ̀ gbọ́ lẹ́nu ẹ̀.
Ṣùgbọ́n pẹ̀lú body language lánàá, lọ́dọ̀ tèmi, wọ́n gbé Ìyábọ̀ Òjó.
Kódà lọ́dọ̀ tèmi gan, mi tiẹ̀ tí ì gbọ́ nǹkan kan. Bó ṣe ti bí mo ṣe ti gbọ́ tí mo ti ń gbọ́rọ̀ yẹn lọ, tí mo gbọ́ pé wọ́n gbé, ẹ̀bí mi sọ fún mi pé wọ́n gbé nítorí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ò lè parọ́. Ó tún wá hàn ní ara tiẹ̀ gan níṣe bó ṣe ń sọ̀rọ̀.
Bó ṣe sọ̀rọ̀.
Ẹ ti mọ̀ pé ó kàn ń wò pé kójú má tì wọ́n ni, jẹ́ kóun fẹ́ lè cover up nǹkan tó ṣe nìyẹn. Wọ́n gbé pé wọ́n ò gbé yẹn, kó má fẹ́ kọ̀tọ̀ náà fáwọn àmì báyìí.
Ṣé fake life kọ́ láwọn àpèlè ni?
Fake life náà ni nǹkan tá a bá dẹ̀ ní.
Ẹ tí náà ń jó lára.
Ṣe wá mọ̀ pé ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá náà ni ó parí ẹ̀. Òun wò pé òun gbọ́, òun smart, ọ̀rọ̀ yẹn ti lọ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ńgbà tó bá di pé ẹ mọ̀ pé nísìnyí wọ́n ní kó máa resume every Wednesday, tó bá mọ̀ pé òun tó gbangba sùn lọ yẹ, tó mọ̀ pé òun tó bẹ̀ lóòótọ́, bóun bó ṣe máa ń pè rẹ̀ ní queen mother, tó mọ̀ pé òun dúró re, kóun máa attend, kó máa attend ọ̀dọ̀ wọn ní every ìgbà yẹn gángan lẹ́sẹ̀ wá wá rí pé àwa tó ní ká má rí di òun yìí, àwa gan la máa tún ṣàwọn máa bá máa sọ pé aṣọ rẹ̀ á ní o, àmọ́ àní fi bẹ́ẹ̀ bò ó.
Èyí tó tẹ̀ wá jẹ́ ìyàlẹ́nu fún mi jù ni pé Àlè tó jẹ́ ìyàlẹ́nu fún mi jù ni pé ẹ̀dẹ̀ máa ráwọn kan tí wọ́n á máa support Ìyábọ̀ Òjó.
Ẹ wọ́n ní ẹgbẹ́ ẹyẹ lẹ́yẹ ń wọ́tọ̀.
Ẹ máa rí Mọ́mí Queen Mother, God bless you, mọ́mí, God bless you.
Àwọn tí wọ́n ń pe mọ́mì God bless you yẹn, báwo lẹ ṣe rí wọn sí? Ṣe ni mo ní nǹkan kan tí mo máa ń ṣe, tí máa ń wo, tí máa ń rí nǹkan kan, tí máa come across nǹkan.
Àwọn tí wọ́n ń pe mọ́mí God bless you, báwo ni mo ṣe rí wọn sí?
Báwo lẹ ṣe rí wọn sí? Tí máa come across nǹkan lórí Facebook àbí lórí TikTok gan, any social media, tí bá ti come across anything, tí bá ti kọ́kọ́ gbọ́ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹni ẹ̀mí ní gbọ́jú 10 minutes lọ, mo máa ń lọ sí under comment, some comment section ní straight.
Social media àbí?
Tí mo bá ti rí àwọn ọ̀rọ̀ yẹn, màá máa wò pé, ah, àwọn èèyàn bí ẹni yìí òun lẹ́ni. Irú lady kan jáde lẹ́nu jẹ́ mẹ́ta lórí TikTok, ó tẹ́ bá rí gbogbo ara ẹ̀ báyẹn sí, ẹ̀ lè dá àwọ̀ ara ẹ̀ mọ̀, gbogbo ara ẹ̀ tattoo ni. Ó tún wá mọ́ ọmọ tó bí, ọmọ tí ò sì ju bóyá bí ọmọ ọdún 5 lọ, ó ya tattoo sí gbogbo ara ọmọ ọdún 5 bí ọmọ ọdún 2 ọmọ ọdún 3, ó ya tattoo sí gbogbo ara ọmọ yẹn. Ó wá gbé lashes, eyelashes tó tó yìí, ó wá gbé sójú ọmọ yẹn. Àwọn èèyàn wá ń bá wí. Nígbà tí idiot kan máa comment síbẹ̀, ó ní ẹ ṣé ó fi bond sí ni? Ṣèbí kọ́mọ yẹn kàn fi ṣe photoshoot ni? Ṣèbí kò fi bond sí lashes yẹn? Mo ní ẹranko.
Àwọn àṣàna group ni, àwọn àṣàna competition yẹn.
Mo ní ẹranko bíi tẹ́ni òun lélẹ́yìí. Àwọn àgbàlagbà ń sọ̀rọ̀ pé nǹkan tó ṣe ò dá, wọ́n tún advice ẹ̀. Ìwọ ni ẹ ṣó fi bond sí ni àbí kí ló dé? Ṣe bóun ló lọ́mọ ẹ̀? Mo ní rúkìrú ọbẹ̀ wọlé lè bóun náà ṣe máa ń ṣe. Àwọn ẹgbẹ́ kí lọ kó ṣe ó dùn ṣe ni wọn ò rí bìkan jókòó sí látijọ́ yìí. Ẹgbẹ́ kí lọ kó ṣe nírú wọn ẹ̀hún ní nísìgbà tẹ́tí ẹ̀ ń sọ ti kún ìmọ̀dà wọn, àwọn àǹtí ti bí ń kọ́ táwọn àwọn kan comment síbẹ̀, tó bá ti post ta ni ẹ ọkọ òun ni àwọn jọ ṣe kinní kan ni, àwọn irú àwọn èèyàn bíi tiẹ̀, àwọn náà sáré comment síbẹ̀. Ẹ ṣe fẹ́ pa ni? Ṣé ńgbà tọkọ dẹ̀ ti kú, ṣé kó lọ pa ẹ̀ dànù ni?
Díẹ̀ ni o, mo ní kí mi náà chip in.
Ó dà mà, ẹ ṣeun mà, alájà ní máa ṣàwọn, ẹ káàbọ̀ mà.
Ẹ kú iṣẹ́ àtàárọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́.
Yes ma, ẹ ṣeun.
Wọ́n ṣe rí possibility wà kan gbé because woman Kẹ́mi Olúnlọ́yọ̀ yìí, mi ò tiẹ̀ lè dé, mi ò lè dispute nǹkan tó sọ. Mo agree pé 99% wọ́n gbé.
Body language Ìyábọ̀ Òjó gángbà tó dìbọn ọkùnrin yẹn show.
Ó show, ó show, because ṣé mọ̀ pé ẹ pẹ́pẹ́ fúfú yẹyẹ, pẹ́pẹ́ fúfú yẹyẹ, èyí á ti mọ̀ pé yes, kínní wọ́n gbé, wọ́n gbé. So wọ́n fún ní bail, ní bail condition ló ní ó láti máa lọ report sí police station.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ máa release the passport ẹ̀, kò gbọ́dọ̀ travel out of the country. Those are some bail conditions.
Bí ambassador ṣe sọ gbàtọ̀ pé wọlé, wọn ní àti Kẹ́mi Olúnlọ́yọ̀ ti jáde wípé wọ́n ti seize international passport Ìyábọ̀ Òjó.
That's it, that's the
tó bá ní pé àwọn parọ́, kó tún jáde lórí social media, kó tún wá debunk ẹ̀.
Ó wá debunk ẹ̀. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní díẹ̀ díẹ̀ ni. Wọn ò tí ì mọ lọ́kọ̀ tó ń wà wọn ni.
Mohbad ò sùn, kò sùn.
Àtọ́ àtọ́ àtọ́, kò sùn, kò sùn, kò sùn. Ọmọ yẹn ò sùn, òun ò sá. Ó ti sọ, ó ní gbogbo àwọn family wọn náà máa dìde sọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ó ní wọ́n dẹ̀ ti ṣe tipẹ́, ó ní eléyìí ló máa fi ṣàṣemọ́.
Bẹ́ẹ̀ ni o,
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, eléyìí náà máa fi ṣàṣemọ́ o, eléyìí náà máa fi ṣàṣemọ́ o.
Ẹ ṣeun ma.
Ó máa fi ṣàṣemọ́. All right, èmi náà níbi kíkan ṣáà
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma. Alájà ni máa ṣàwọn ṣeun ma. Yes ma.
Ẹ jẹ́ n fi yín lẹ̀, ẹ tètè palẹ̀ mọ́. Ẹ ṣe látàárọ̀.
Yes ma. Alájà àgbọ̀ ma.
Ẹ take care.
Ó dà ma. Ẹ ṣeun ma.
All right, take care, sir.
Yes ma.
Bye, sir. Bye.
Ọpọlọ tó fi gbẹ̀tọ̀ yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí Quadri ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú.
Ah, látàárọ̀ tí a ti bẹ̀rẹ̀ agodo tá a ti bẹ̀rẹ̀ ètò, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ ibi tí kí n fi gíláàsì mi wò bí mo ṣe rí.
Torí ẹ̀ mo ṣe bá yín mu, torí mo rí pé ẹ̀ ń sojú ẹ̀, òun mo ṣe bá yín mú ìgò yín.
Ẹ kò tiẹ̀ fẹ́ yé mi àti wo táìmù pé bóyá nígbà tí alájà ni màá ṣe sọ pé ẹ tètè ẹ palẹ̀ mọ́.
Ẹ palẹ̀ mọ́, àwọn kan bá wa ṣí táìmù yẹn.
Èmi wà ní tún aago wípé sáago ti pé. Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ bíi tí abadé lọ́jọ́ tòní, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó bá wa bẹ̀rẹ̀ tó ṣe alpha àti omega wa tó tún bá a débi lọ́jọ́ tòní. Òun ló bá wa bẹ̀rẹ̀ ìrìn àjò, òun ló tún bá a débi. Lágbára Ọlọ́run, ìrìn àjò gbogbo wa kò ní já sí sáré láṣẹ Èdùmàrè. Ẹ kémi tó a máa dágbére, àǹtí Àdùfẹ́, ẹ kí àwọn aráalé ká máa gbàgbé ká máa dágbére.
Oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú. Gbogbo yín pátápátá ńlá kí o látòkèdélẹ̀, àtọ́nílé àtàlejò, gbogbo yín pátápátá la kí pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Lágbára Ọlọ́run ọba mi òkè, aburú ò ní kàn yín, kò ní kàn wá náà o. Àwa nídìí ìṣẹ́jú kan fún ẹnikẹ́ni nínú ìdílé aláyọ̀ yìí, ìdílé QH Radio, iléeṣẹ́ QH Radio yìí náà tó wá ń pa oníkálukú lẹ́rìn níta tínú oníkálukú fi ń dùn. Àwa náà wà ní rogun ẹkún nínú iléeṣẹ́ yìí o. Àwa ní rí ogun ìbànújẹ́ lórí ẹnikẹ́ni. Ẹ ṣé, àdúpẹ́ o. Kó tó dìgbà táwọn máa pàdé lówùúrọ̀ ọ̀la, òwúrọ̀ ọ̀la ni o, tọ̀la tún le ju tèní lọ. Orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ni o, QH Radio International Center. Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ mo fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ olórin kan tó sọ pé ẹni tó bẹ̀rẹ̀ àjò ló yẹ kó parí àjò. Alájì, olórin sọ pé ẹni tó bẹ̀rẹ̀ àjò ló yẹ kó parí àjò. Alájà wa parí àjò báyìí, àti parí ọ̀rẹ́ ni. Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pé òkú gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, ẹ̀yin silent listener pátápátá la kí pé ẹ ṣé o, ẹ kú àdúró tí ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Broadcasting House, QH Radio, Accra, lórílẹ̀‐èdè Ghana. Ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Lágbára Ọlọ́run ọba òkè, Ọlọ́run nípa náà fẹ́ àárín gbogbo àkótó dìgbà tá àjọ máa parí. Lórúkọ aláṣẹ àtòdarí iléeṣẹ́ wa, Alhaji Quadri Hamzat, tí wọ́n bẹ̀rẹ̀ ètò tí mo ìjìgbé tí mo hijack ẹ̀ ni, a máa parí ètò sí apá bí Alhaji ṣe people's opinion wa. Ó dà kó tó gbà tájọ máa pàdé lọ́la ẹ̀ látàpá bí wọ́n mọ̀ sọ wípé a ò ní tójú oorun dé ojú ikú, ibùsùn a ò ní dìbòjì, a ò ní lálàkàlà, làkàlà ò ní gbé wa dé ní ojú ìràn wa. Gbogbo àwa abẹ́ wọn pátápátá tí ẹ̀ ń gbọ́ wa níbi kíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé, a ò ní mọ sáré ọmọ iná ọmọ níjó gbogbo wa, wọn ò ní bọ́ bàtà àbànújẹ́ sọ́dọ̀ náà. Kó tó gbà tájọ máa pàdé, èmi náà ní Bímbọ́ Ọ̀làgbàjú tí ogun ìmọ̀ sí ayé bọ̀bọ̀ látàpá àbí àmọ́ kí wá pé eré o, eré kàbìtì, ó dàárọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.